Ojú wa tó lé.
Ó tó ko.
Bí gúnyángúnyán bá gúnyán tí òfin tí a ṣe ń kọ́ o.
Iyán rẹ̀ á máa ní kókó.
Bí rokaroka bá roka tí òfin tiwa ṣe.
Ọkà wọn á máa rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀.
Ẹni tó bá wá fi tiwa ṣe ń kọ́ o.
Ayé rẹ̀ á rójú, á tún ráyè.
Olúfúnkẹ́, Kúnlé, tó fún mi, ẹ gbà mí o.
Ah, orí mi kọ́ o, ẹlẹ́dàá mi kọ́ o, Jésù Kristi, ayérayé Ọlọ́run tó pọ̀ nípa ti agbára, Ọlọ́run ṣe.
Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀.
Alákàlà máa jọ ṣẹ́ máa wọn mi lára orí mi má jò gbàbọ̀dé.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ta ni o?
Èmi.
Jésù Olúwa wa. Mo ń bọ̀ o.
Ẹ káàárọ̀, Kọ́mọláfẹ́ ni. Ẹ káàárọ̀ mọ́ mi. Ẹ káàárọ̀ mọ́.
Bàbá Bíntù, a kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ mọ́. Ojúmọ́ ni.
Ṣé ẹ jí dáadáa?
Àdúpẹ́.
Ọmọ mi ńkọ́?
Àlàáfíà ni wà.
Ah, ṣé ò sí?
Kò sí wàhálà. Kò sí wàhálà. Bíbélì sọ wípé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì rẹ̀ tọ́jú rẹ̀. Torí ẹ̀ ni mo ṣe wò pé kí n fi eléyìí náà ràn yín lọ́wọ́. Tí ní mẹ́mbẹ́ àti mílíkì.
Ẹ mọ̀ ṣe ń mi o.
Olúfúnkẹ́ ńkọ́?
Ó sì ń sùn.
Òun sì ń sùn lọ́wọ́ ní tiẹ̀. Òun mọ́ sàsùndọ̀ kan. Kò sí wàhálà. Ẹ tá bá wá rí nǹkan tí mo tún lè bá yín ṣe nínú ilé o.
Ẹ ṣeun.
Bóyá èkúté ń dà yín láàmú àbí ẹ fẹ́ káwọn sí àti ta pé bóyá ẹ fẹ́ sà, mo lè tún ràn yín lọ́wọ́ ṣe gbogbo ẹ̀ o.
Àwọn ọmọ lè ṣe gbogbo yẹn.
Ọ̀dà.
Ẹ ṣeun o.
Tó bá jí ẹ bá ń sọ fún Fúnkẹ́ pé mo kì í.
Ó dáa, màá jíṣẹ́.
Ẹni mo ní ẹ bá ń kì í.
Màá jíṣẹ́ yín.
Ọ̀dà mọ̀.
Ibi iṣẹ́ ti yá àbí?
Bẹ́ẹ̀ ni mọ̀, bẹ́ẹ̀ ni.
Òní á san wá o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Bàbá Bíntù.
Màmá wa, kì í ṣe àlá lásán ni ẹ lá. Ọlọ́run fi ìṣípayá wọ̀nyí ohun tó máa ṣẹlẹ̀ ni.
Ẹ́
Bẹ́ẹ̀ ni.
tó máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ alàgbà, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ ó ṣẹlẹ̀.
Kò lè ṣẹlẹ̀ nítorí pé Ọlọ́run fẹ́ fi ìran yẹn wọ̀nyí kó má bàa ṣẹlẹ̀. Òun ni Ọlọ́run ṣe fi ìran yẹn wọ̀nyí. Ṣé bẹ́ẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run?
Mo ní.
Ẹ mọ̀ ní pé Ọlọ́run nìkan òun la lè wí lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Òun lọ́ba tó dẹ̀ ń yọ nínú ewu. Tẹ́ bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run, kò ní ṣẹlẹ̀ nínú ayé yín. Ọ̀nà tí òfò á fi ní ṣẹlẹ̀, ẹ máa nídìí àgbò funfun mẹ́ta, àpò iyọ̀ mẹ́ta àti àgbààgbà wòlíì méje, tó túmọ̀ sí pé ọmọ kan, àgbò kan, àpò iyọ̀ kan, àgbà wòlíì méje, òun la máa fi ṣe ìràpadà fún ọmọ kọ̀ọ̀kan.
Àpò iyọ̀ mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Àgbò mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Àgbà wòlíì méje méje lọ́nà mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Kí ni gbogbo eléyìí náà sọ? Kí ló fẹ́? Kí ló fẹ́? Ah, kí ni mo mọ̀ tí mo fẹ́? Mélòó ni mo gbé ẹ débi ń sìn àbí kí ni gbogbo rẹ̀ dáadáa báyìí?
Òbí ẹni lọ́lọ́run ẹni.
Báwo dà ọ́? Yeah, mo.
Kí ni gbogbo rẹ̀?
Odododododo. Má pè padà, má pè padà jọ. Guy.
Ah, ọ̀gá.
Wá. Mo ti wá ẹ, mo pè ọ́. O deliver owó fún mi náà.
Ẹ má bínú, àná ṣe wọn pé mo sọ fún yín pé ẹ machine yẹn ò ṣiṣẹ́. So ìní tọ́lẹ̀ tó bá mi ṣe láàárọ̀ yìí, òun ni mo tún gbé bọ̀ nsìn. Ẹ wò, kódà mi mọ̀ pé ń bọ̀ lẹ́yìn. Ó ní mo ń start tí òtún tó ń ṣe.
Kí ló kàn pẹ̀lú pé kí o deliver owó fún mi láti last 3 weeks? O wá ń fún mi story nsìn. Kí ló kàn pẹ̀lú pé màá yóò ṣiṣẹ́? Ṣé ìgbà tí màá gbé màá yín fún ẹ, ṣé màá yóò ṣiṣẹ́ ni?
Sir, ní last week mo ṣe fún yín lówó ti upper week yẹn. So tí week yìí náà lè tó kù náà tí mo fẹ́ fún yín, sir.
Ti week yìí, ó yá, ó ń dà.
Kò ṣiṣẹ́ dáadáa náà ni mo.
Ọkọ̀ kẹlẹ̀ òṣìṣẹ́ kí ló kẹ́ bá mú kọ́kọ́rọ́ wọ̀ ẹ́.
Bá
Bá kọ́kọ́rọ́ wọ̀ ẹ́, kó fún kọ́kọ́rọ́ wọ̀ ẹ́ bá wèrè. Sórí wo máa wó lómi tó mọ́ wọn máa dìde fàdàdà fún mi. Kí yóò dọ́wọ́ ẹ mọ́ o.
Kò ṣiṣẹ́.
Má súnmọ́ mi o. Má súnmọ́ mi.
Kò ṣiṣẹ́ ẹ tí yọkùn standing ẹ má ṣe ẹ sà. A ní kò ṣiṣẹ́ sẹ́.
Mi ò tẹ̀ wá mọ̀ wà báyìí.
Ẹ jẹ́ ká kókó tí sẹ́gbẹ́ kan
Mo mọ̀ wá o, mi ò mọ̀ wá o, máa ti délé.
Ẹ jẹ́ kí n bá yín ti sẹ́.
Ọlọ́run ẹni. Ọlọ́kọ̀ tó tukọ̀ mi wá sáyé. Mi ò jẹ́ tójú ìmọ̀lẹ̀. Yeah. Ọmọdé ò lè mẹ́ta jẹ́ kó má rà á lọ. I know I might have done anything wrong, but you know you are my
Ǹjẹ́
Ẹ̀yin mò ń lóde.
Lóde mi bíi ti báwo?
Mo ṣàlàyé fún yín látànà pé mo nílò owó kan ni màámi wà lé, mo nílò owó fún wọn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, màámi ò tí ì jẹun kankan. Ẹ kàn fún mi ló kìlọ̀ fún màámi ńlé ni.
Kúnlé, Kúnlé, ṣé nǹkan tíyàn bá ti mọ̀ ṣó yẹ kíyàn tó máa béèrè fún ni? Ní nǹkan tí wọ́n fúnra rẹ̀ ti mọ̀ pé tán bá ti gbé ọjà lọ, wọ́n máa padà wá ṣe àkáǹtì fún mi tó bá dìrọ̀lẹ́ ni.
Ọ̀gá, mo mọ̀ pé bẹ́ẹ̀ ni, àmọ́ mo ṣàlàyé fún yín pé màámi wà lé, wọ́n dẹ̀ nílò owó. Màámi, mo fi ń darí pé báyìí báyìí màámi ò lè tí ì jẹun. Ẹ jẹ́ ẹjọ́ owó iṣẹ́ mi kàn fún mi kí lọ kó fún màámi ló kàn fi jẹun. Èmi á tún padà wá máa ṣiṣẹ́ lọ. Ẹjọ́, ẹjọ́.
À ń kí à ń sà olóòmẹ tó kú àbí ó dà pé nǹkan tó wà nù tiẹ̀ òun ni wọ́n fẹ́ ṣe àbí? Mo sọ fún ẹ pé kò tí ì sowó kankan lọ́wọ́ mi nísìnyí òní rárá. Tí mọ́mí yẹn bá wà nílé àbí yẹn ló dẹ̀ pé lọ mú búrẹ́dì àwọn bíkà kó o mú lọ fún màmá ẹ̀ ńlé, ṣé ti yẹ kó fi rónú? O ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ, kó fi rónú náà.
Ọ̀gá, màámi ò lè jẹ búrẹ́dì bẹ́kà.
Kí ló ṣe?
Búrẹ́dì bẹ́kà máa ń lé lẹ́nu àgbàlagbà ni màámi. Bí mi ṣàlàyé fún yín, àgbàlagbà ni wọ́n náà. Mo ṣàlàyé fún yín. Ẹ mo ṣàlàyé.
Bẹ́ẹ̀ wo bí bẹ́ẹ̀ mi ojú ẹ kan lẹ̀ kò lè dówó sí mi lápò torí kọ́ bóòsì lọ́wọ́ mi kó o sun ẹ̀jẹ̀ kò sówó ńlẹ̀ o. Ṣé orí búrẹ́dì bẹ́kà tí wọ́n wí yẹn, tí wọ́n bá mú búrẹ́dì bẹ́kà tẹ́ bá mú délé, ẹ̀yin ẹ bomi síbì kan, kọ́ máa fi kàn báyìí, kọ́ máa fi sẹ́nu, kọ́ máa pẹ̀kẹ́ mọ́, kọ́ máa pẹ̀kẹ́ mọ́, ó ní wẹ́lẹ́ ìwẹ́lẹ́ ń jẹ́, ìwẹ́lẹ́ ń jẹ́, wọ́n á máa lọ ní tẹ̀rín ní kùn ni.
Ẹ jọ̀ọ́ tó lẹ má ṣe báyìí fún mi, kò sí wọ́n tí màá máa jẹ. Dákun, ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni.
Lọ́nà òye kó ṣe górí mi kó fòrè pákó sọ sẹ́nu. Mo ní kò sówó ńlẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀ àmì dowó ni. Ah, Kúnlẹ̀ wo, má jẹ́ kí n láì fi ẹ o, má jẹ́ kí n láì fi ẹ o. Ẹ ṣiṣẹ́ o, ẹ ṣiṣẹ́ o, iṣẹ́ is very very important o, ẹ ṣiṣẹ́ o.
Tó tukọ̀ mi wá sáyé. Mi ò jẹ́ tójú ìmọ̀lẹ̀. Yeah. Ọmọdé ò lè mẹ́kọ́ jẹ́ kó má rà á lọ. I know I might have done anything wrong, but you know you are my tutor. I know one day I will make you proud. You are my tutor, my inspiration, my life, my everything. Ọlọ́kọ̀ tó tukọ̀ mi wá sáyé. Òbí ẹni lọ́lọ́run ẹni, ìyá ẹni
Thousand mo máa rí sà.
Bẹ́ẹ̀ni.
Ha, mo tiẹ̀ rò bóyá iye tẹ bá níbẹ̀ ni, mi mọ̀ pé ẹ ṣe gbogbo ẹ̀. Ah, ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni sà.
Ẹ má worry. Ṣé bí 500,000 náà lẹ̀lẹ̀ nílò?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé èmi àtàwọn lájọ á máa pín owó fún yín? Mo lè dún ẹ ọdún bá sọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ tán ni. Ẹ má worry.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ fẹ́ gbọ́. Owó tọmọ yín mú lọ sí ìlú òyìnbó, tó bá ti ra ticket yẹn tán, ìlú òyìnbó dàbí orílẹ̀-èdè wa, ó lè débẹ̀ kó má ti ríṣẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ sọ fún un kó má hesitate láti pè mí. In fact, mo lè máa fún lówó lóṣooṣù tó ń bẹ̀rẹ̀ iṣẹ́.
Ah, ẹ ṣé gan ni sà.
Ẹ gbọ́, ẹ má hesitate láti kò sí wàhálà.
Ẹ ṣé sà. Mo dúpẹ́, ẹ ṣé sà. Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé sà. Ẹ ṣé gan ni sà.
Nọ́mbà mi náà mo fún yín lẹ́ẹ̀kan yẹn.
Yes sà. Ẹ ṣé sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Yes sà.
Ah, ayé kéré. Ah, ṣé àwọn máa pín owó?
Daddy.
Ẹ bó ní Doyin?
Ẹ sà.
Àwọn pẹ̀lẹ́ náà dẹ̀.
Mo fine sà. Daddy, ṣé kìí ṣe 500,000 lẹ fún lady yẹn?
Fún ní 500,000 ní fún ọmọ ẹ̀ tó lọ Ọmọ ẹ̀ fẹ́ travel out, owó ticket.
₦500,000. Ah, daddy, daddy, daddy. Èmi ò sọ wípé kẹ́ má ṣoore o. Àmọ́ oore níwọ̀n. Ẹ́n? Àwọn tẹ́ ń ṣoore fún yìí. Ẹ́n? Kí ni àrídájú pé wọ́n máa padà ṣoore fẹ́yìn náà? Ẹ́n? Daddy, tẹ́ bá wá lọ padà broke ńkọ́?
Doyin, a lè broke. And let me tell you one thing. Sórí ó ti mọ oore tí mo ṣe fún un. Ṣé bó rí pé ó kúnlẹ̀ kí mi? Bó bá tiẹ̀ bí ṣe ń lọ báyìí, ó rí pé inú ẹ̀ dùn lọ, ó rẹ́rìn lọ. Mo ti dùn nínú nìyẹn. Ìyẹn ti tó mi gan bí achievement pé mo dùn ẹnìkan nínú lónìí. Sórí díẹ̀ sọ kíní kan fún ẹ, Doyin. Sórí ní ayé tí a wà yìí, kò lè tó báwọn ẹ̀ ṣe ń wo yẹn o. Ẹni tí ó bá lówó dání kó fún ẹni tí ò ní. Bàbá tó bẹ́ mi ṣóréṣóré ní ẹ̀kọ́ tó sì kọ́ mi nu pé kí n máa ran àwọn èèyàn lọ́wọ́ ló ń jẹ́ fún ẹ lẹ́sàmpù kan.
Ó dáa.
Tó pé tó bá di wọ́ bá ti nǹkan wà nù ẹ̀.
Bẹ́ẹ̀.
Tó ò bá lawọ́ yẹn kó fún yàn, èyí tí ń bọ̀ láti ta kò ní wọnú ẹ̀, àbí yóò wọ bẹ̀. Bọ́yọ̀ ọ̀rọ̀ ṣe rí nù, àwọn àgbàlagbà yóò tún bọ̀ wọ́n ní pé òkè ló wà fún ní gbé. O ò ní fẹ́ fún yàn ló kọ́ sí báyìí. Ó ṣe báyìí tó fi fẹ́ nìyẹn ni. Mo fẹ́ kó mú yẹn nù wà mí o. O ti gbọ́? Má kàn án tó fi sojú, iná ni kó fi ṣe inú kó jẹ́ kí inú ẹ da sáwọn èèyàn. Èèyàn máa ń náwó tára èèyàn ó fúyẹ́ ni. O gbọ́? Ó náwó.
Mo ti gbọ́ yín.
Ó pé owó wà níbi tó wà tí ń gbin. Tó bá wà nílé tí bá ń gbin tí èèyàn bá ná, ẹlẹ́gbẹ́ pé ṣépè fún èèyàn ni. You make people happy.
Okay sir.
Níbo ló ń lọ?
Ẹ wo, mo fẹ́ sáré dán àwọn ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ wa, that remind me. Tó bá dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀, tí wọ́n bá náà need nǹkan kan, mi ò jáde lónìí pé wọ́n wá bá mi nílé.
Okay.
Owó tí wọ́n bá need wọ́n wá bá mi.
Wọn ò ní ìdí nǹkan kan.
Doyin yóò kó o. Ó sì máa sọ pé wọn ò ní ìdí nǹkan. Ṣé o ti dé bẹ̀ ni? Ṣé o ti dé bẹ̀ náà ni? Àmì ò jẹ́ pé tó bá yẹ pé àwọn parent wọn jẹ́ wọlé kí wọ́n wá bá mi. Anything. A gbọdọ̀ ṣe.
Ó dáa, màá kó wọn wá. Ẹ, màá kó wọn wá.
Ṣé mo ní o fi Ghana must go lọ kó wọn ni? Ṣé mo lè dá wá fúnra wọn ni? Farabalẹ̀ Doyin.
Mo ti gbọ́ yín.
Má já fún òye ẹ̀jẹ̀ tí màá ti sọ̀rọ̀ fún ọ jẹ́ ó máa yí ọ.
Ó dáa, mo ti gbọ́ yín, ọ̀rọ̀ yín yé mi.
Jẹ́ kí ni ọ dá o.
Ọ̀rọ̀ yín mo ti gbọ́.
Bójú ẹ ṣe rí ni o jẹ́ náà rí orí o.
Okay.
Ọgbọ́n ni mo sọ fún ọ.
Màá kó wọn wá.
Kó wọn wá fúnra wọn, ìwọ làbúrò. Mo ní ọlọ́fà pẹ̀rẹ̀ fún wọn ni ìwọ ni wà fún wọn wá.
Ó dáa sir.
Ọmọ ló fújà, ọmọ akitì olú, ọmọ agbókùn ìbọn ọdẹ, ọmọ òṣùpá lẹ́yìn eégún, ọmọ agbóló ajé ní ẹwẹ́ Ìbàdàn. Ọmọ ní ọmọ.
Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, ayérayé o, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, mo tọ̀ ọ́ wá o nínú aginjù yìí. Ọlọ́run mi o, oníkà kankun oníwọ yóò ṣílẹ̀kùn, oníkà béèrè oníwọ yóò sì dáhùn. Olúwa, mo kànkùn láàárọ̀ yìí o. Olúwa, ṣàánú mi nínú aginjù yìí. Mo bẹ̀bẹ̀ fún ààbò, ààbò tó dájú lórí àwọn ọmọ tó fi fún mi. Ayérayé, má jẹ́ fojú sunkún ọmọ, má jẹ́ fara gbàrúwẹ̀ ọmọ. Ọlọ́run, ìwọ ló fi wọ́n fún mi. Olúwa, fi wọ́n fún mi wò. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ẹ̀yin lẹ sọ egungun gbígbẹ lẹ sọ dà láàyè nínú Bíbélì. Àní egungun gbígbẹ àwọn ọmọ mi, Olúwa bá mi sọ dà láàyè. Olúwa bá mi sọ dà láàyè. Mo fi gbàgbọ́ rọ̀ mọ́ ọmọ tó wá nínú aginjù yìí. Olúwa, dáhùn àdúrà mi lórí àwọn ọmọ mi. Olúwa, dáhùn àdúrà mi. Ah, dàdúrà mi ládé Olúwa, dàdúrà mi ládé o, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Jésù, dàdúrà mi ládé o.
Ẹ ṣé gan o, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣe rí ìgbà tí ẹ kọ́kọ́ pè mí, àyà mi kọ́kọ́ ṣe kì kí ló lè ṣẹlẹ̀ o.
Àmọ́ gbà tí mo wá débi tó mo rí pé èmi náà tún ni ọ̀gá ni wọ́n gbéṣẹ́ fún, inú mi dùn gan o.
Kò tọ́pẹ́, Mr. Kọ́mọláfẹ́.
Inú mi dùn gan o.
Ẹ nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé Ọlọ́run ló mú nǹkan tẹ̀lé sórí lọ́wọ́ ọ̀gá o, because ẹ̀yin náà lọ́ọ́ tún gbélé fún.
Ẹ̀yin ṣe rí iṣẹ́ èèyàn ni mo ròyìn èèyàn. Tíṣẹ́ bá dáa, iṣẹ́ ni ó tó pèsè mi wá. Ọ̀gá ti mọ ọwọ́ mi, ọ̀gá ti mọ̀ pé à a lè ṣe kó bàjẹ́ lé pé à kàkà ṣiṣẹ́ fún wọn ní ìsìn o, kó máa di bíi ọdún kan àbọ̀dún 2 kan tí wọ́n máa complain. Eléyìí gbére ni. Ẹ wá wò sẹ́rí kẹ́lẹ́ mọ̀ kémi náà, èmi lè sábàrà mú òrè jẹ nínú owó tí ọ̀gá ní kẹ́ transfer sí mi. Tinútinú mi, tinútinú mi, mo yọ̀ǹda 10,000 fún yín.
Mr. Kọ́mọláfẹ́, wò lé tó yẹn. The only thing ta kàn ní látọwọ́ yín ni pé àwọn ọmọ yẹn ò ní pẹ́ resume and then mi ò ní fẹ́ kí iṣẹ́ yẹn wà delay rárá. Nǹkan tó ń sọ yìí, but kẹ́kẹ́ ti ṣiṣẹ́ yẹn kẹ́lẹ̀ deliver
Kò sọ alẹ́, ẹ mọ́ worry, ẹ mọ́ worry, ọjọ́ tí mo fún yín wò ní yẹ.
Congratulations, Mr. Kọ́mọláfẹ́.
Ṣé bákàntì mi ti wà lọ́wọ́ yín?
Ẹ ok.
Ẹ kúlé o. Ẹ kúlé.
Bọ̀dá mi, màámi ńkọ́?
Ṣoṣo parẹ́ ya. Èmi tí mò ń bọ̀ láti ta ló ń béèrè màmí kọ́ lọ́wọ́ ìwọ tí mo bá nulẹ̀ mi ń béèrè màmí kọ́.
Ẹ bọ̀dá mi, mo sọ fún yín lálẹ́ àná.
Pé?
Mo sọ fún yín pé màmí jáde nígbà tí mi jáde lánàá, pé ìgbà tí màá fi wọlé pé mo ò bá wọn lé. Mo sọ fún yín lánàá.
Ìgbà tó wá sọ fún mi pé màmí jáde látànà, so màmí ò ti padà sínú ilé.
Bọ̀dá mi, mo sọ fún yín lánàá.
Ṣoṣo ọ̀pọ̀ wà òkè ṣàṣẹ òun bá mi ṣeré ni. Màmá tó bí ẹ jáde kúrò nulẹ̀ látànà wọn tí wọlé, ìwọ dẹ̀ wà nulẹ̀ yìí. Wàá sọ fún mi pé òun parọ́ ni.
Bọ̀dá mi, mo.
Mo ti gbọ́, ó ti yá.
Bọ̀dá mi, màmí ò sí ilé.
Jọ́ṣẹ́, màmí ò sínú ilé, ìwọ dẹ̀ sínú ilé, ó sínú ilé mọ́jú. Níbo la bàtà fún wa wọn sí àgbọ̀? Tàbí lọ, ṣé òun gọ̀ sí ni àbó òun gbọ́ sí i? Báwo ni ìyá ò ṣe ní sínú ilé tó dẹ̀ máa sùn? Ó lè ti pa ó ti pariwo síta, níbo la mọ̀ tán lọ sìn?
Mo sọ fún yín lánàá.
Ó sọ fún mi lánàá, ṣé mi máa èmi mọ̀ pé wọ́n ti padà dé ni? Níbo la mọ̀ tá fẹ́ wá wọn sísìn? Irú èèyàn wo
Bọ̀dá mi, mo mọ̀ bóyá ọmọ wà lọ́dọ̀ ìyá Ṣákì ọ̀rẹ́ wọn.
Ṣé o ti dọ̀dọ̀ ìyá Ṣákì, o ti bèrè tẹ́lẹ̀ náà? Ó ti yé mi, gbọ́. Sí wàhálà.
Ọlọ́run ẹni. Ọlọ́kà tó tukọ̀ mi wá sáyé.
Ah, yé, torí Ọlọ́run. Kí ni gbogbo àpẹẹrẹ yìí báyìí? Ọlọ́run máa ṣàánú wa o. Báyìí kí wọ́n kọ́ ṣe mọ́mì mi o. Ibo ló lè wà báyìí? Ah, ooo.
Kó má rà lọ. I know I might have done anything wrong, but you know you are my tutor.
Àní mo ní kó o fọkàn rẹ balẹ̀. Ah, ah. Ṣé mo bọ́ sàdé nǹkan tí wọn ò mú sẹ́rí ni? Ó yẹ kó o ti mọ̀ yín inú wa tèmi o. Ntí n bá mọ̀ pàgbára mi ò ní gbé ìní sàdéhùn rẹ̀ fún ọ. Mo sì sàdéhùn fún ọ nu, fọkàn balẹ̀. Mo ti kò ní yẹ ẹjọ́ tí mo wí náà ni. Bẹ́ẹ̀ ni wo, màá pè ọ́ padà, màá pè ọ́ padà, màá pè ọ́ padà. Fúnkẹ́, kí ló dé? Dìde, dìde lẹ̀, kí ló ṣẹlẹ̀?
Màmí, ẹ̀wọ̀n mọ́mì ni mò ń wá.
Mọ́mì o? Mọ́mì yín?
Bẹ́ẹ̀ ni mà.
Lọ́dọ̀ mi?
Mo rò pé bíbá ẹ lọ́wọ́ alátànà ló ti kúrò nílé.
Ìyá yín kò lé látànà?
Bẹ́ẹ̀ nìkan tó ṣẹlẹ̀ ni pé èmi ò sí nílé, ìgbà tí màá fi wọlé padà mi ò bá wọn lé, mo rò pé bóyá ẹjọ́ jáde ni.
Jáde lọ bo? Ìyá yín kò nínú ilé látànà, ẹ rí ẹsẹ̀ wọn ń bọ̀ ní ìsìn, ẹsẹ̀ ń wọ àbọ̀ lọ́dọ̀ mi. Èmi ò rí lọ́dọ̀ mi, kọ̀ wá bí yìí. Níbo ló dágbére fún yín pòun lọ?
Wọn ò dágbére, mo rò pé ẹjọ́ jáde ni.
Ẹ gbà mí, níbo la fẹ́ jọ jáde lọ tí ò ní wálé? Ṣé lèmi ni ọ̀wá sùn nígbò nílé tiẹ̀? Irú kí leléyìí báyìí? Ẹ sì gbégbèsè kankan látànà, ẹ mọ gbogbo bí tá ẹ lè wá sí.
Gbàtọ́ yẹ pé yín nìkan náà ni mo rò pọ́dọ̀ yín lọ wà.
Dúró, so ti dọ́dọ̀ yà sí àkà?
Rárá o, ọ̀dọ̀ yẹn Isiaka yẹn lọ mi mọ̀ náà bẹ̀yẹn dáadáa.
N ta ṣe yìí ó kù díẹ̀ káàtó, ẹ̀rí ya yín látànà, ẹsẹ̀ wá ń gbégbèsè, ẹsẹ̀ ń wá lónìí. Àníkẹ́, látànà.
Mo rò pé bíbá ẹ lọ wà ni.
Ayin, wo, ṣé bá ọmọdọ̀ ya sí àkà?
Bẹ́ẹ̀ni.
Ìwọ àti ẹ̀ jọ wa lọ nísìn, ìyá wọn ò rí látànà, ẹ jọ lọ wò ń bẹ, tẹ́ ẹ bá bá ń bẹ̀ mọ́ gba bíbọ̀ ẹ wá fún mi lábọ̀, bẹ́ẹ̀ bá sì bá náà ẹ mọ̀ bọ̀ ẹ wá fún mi lábọ̀, káwọn gbèsè tó bá tún kù tá a gbé.
Ó dà mọ́, ó yá, ó yá, já lọ.
Ẹ gbà mí.
Èyí, ibo nìyá tó fún mi wá lè gbà lọ báyìí torí Ọlọ́run? Àbí kí ló dé tọmọbìnrin yìí ń ṣe báyìí?
Olúwa ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Jésù Kristi ọmọ Ọlọ́run. Mo dúpẹ́, mo yìn yín lógo, mo gbé yín ga. Mo dúpẹ́ fún ìrìn àjò ọlọ́jọ́ 7 nínú aginjù yìí o. Èní ló pé ọjọ́ keje. Ah, Ọlọ́run ẹ ṣé tẹ́ mú mi rìnrìn àjò náà láríyè. Mo gbàgbọ́ wípé àdúrà mi ti gbà. Ọlọ́run, ṣàánú mi, dé àdúrà mi ládé. Má jẹ́ n gbàgbànú àdúrà Ọlọ́run. O ṣé o. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ẹ ṣé. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Olúwa, mo dúpẹ́. Olúwa, mo yìn yín lógo. Mo gbé orúkọ mímọ́ yín ga. Ẹ ṣé fún ìrìn àjò ọjọ́ 7 yìí o.
I know one day I will make you proud. You are my tutor, my inspiration, my life, my everything. Ọlọ́kọ̀ tó tukọ̀ mi wá sáyé.
Láti ó ti tóbi jọ́ mélòó kan tí gbogbo wa ti bẹ̀rẹ̀ sí tá a ti ń wá yín káàkiri, àmọ́ bí tẹ́ ẹ gbà lọ. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ tó fún mi, Kúnlé, Fúnkẹ́, tó fún mi, mọ́mì ti dé o. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ah, màámi.
Ẹ pẹ̀lẹ́.
Màámi, láti jọ kí ló ṣẹlẹ̀, bó lẹ lọ? Màámi, kí ló ṣe yín?
Ẹ Kúnlé ńkọ́, Kúnlé ńkọ́?
Ẹ wò, bọ̀dá mi ti jáde. Màámi, ah, òun báwo lè ṣe báyìí fúnra yín nà?
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Màámi.
Ẹ pẹ̀lẹ́.
Màámi, ẹ wò bẹ́ẹ̀ ṣe bó lẹ lọ.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Màámi.
Ẹ gbé wọn bẹ́ẹ̀ dáadáa, fọwọ́ mú wọn bẹ́ẹ̀ dáadáa.
Ẹ wò, bàbá Bíntù, ìbẹ́yìn jáde tẹ́lẹ̀. Ẹ wo, ẹ máa lọ, ẹ máa wọ̀.
Ní tiẹ̀ wàá kánjú mo jẹ́ kó jẹ́ ràn ọ́ lọ́wọ́ bá mú ọ.
Bàbá Bíntù, ẹ ti bẹ̀rẹ̀ tí yín, ẹ fi mí lẹ̀, ẹ wò, ara ń kan mí.
Agbára rẹ̀ ó sì gbé wọn mọ́. Ẹ pẹ̀lẹ́ wọn, ẹ mọ̀ fara lẹ̀.
Màámi, ẹ fi wọ́n lẹ̀, kí ló tẹ fi ń ṣe báyìí fún
Ẹ pẹ̀lẹ́. Àbí kí wá ràn lọ́wọ́.
Ẹ máa lọ, ẹ máa wọ̀.
Ọmọ mi, èmi ò fẹ́ gbogbo wàhálà tẹ máa ń kó wa sí i, mo ò fẹ́ o. Àkílódé kankan náà? Odidi ọjọ́ 2 lẹ fi kún un lé ẹ̀ dágbé fẹ́lì kankan, eléyìí lọ gbàdúrà kan. Ta ló ń ládùúgbà gbà? Ta ló ń ládùúgbà gbà? Ẹ mọ ìwàhálà tẹ́gbọ́n mi kan ti ṣe ni. Àbúrò mi wọ́n bóyá dúró yìí, ó ní ìwàhálà tó náà ti ṣe é kó dé àwọn aláàmú ni. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí nìkan tó ṣẹlẹ̀? Ẹ wò mí ò láì gbogbo kan tẹ́ ń ṣe yìí o.
Bọ̀dá Kúnlé, báwo lè ṣe ń sọ̀rọ̀ báyìí tẹ́ ń jágbe mọ́mọ́ mi? Ṣé bá dúrà gbogbo wa lọ́lọ́ gbà? Báwo lè ń sọ̀rọ̀ báyìí nígbà tó yìí pọ́ lọ ṣeré níbi tọ́ lọ? Ẹ̀yin náà wo bọ́ ṣe ń ṣe, bọ́ ṣe ń ṣe inú ẹ̀ tún ṣe ń pariwo lé wọn lórí.
Wọ Kúnlẹ̀, èmi ò rò pé nǹkan tó kàn lélẹ́yìí o. Màmá wa là ń sọ yìí nà ó. Ok, fine, àrí wọn látijọ́, àdè tí rí wọn ṣe bá wọn máa dúpẹ́ ni. Ó dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ṣe ló ń bọ́ ọmọ inú ẹ̀ sọ̀rọ̀. Ẹ wò màmí, ẹ pẹ̀lẹ́. Ẹ bóyá kí mi sáré lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi, mo wà very sure pé màá ṣe rí change kan wà so láti fi get nǹkan kan. Ìwọ dúró tí wọn, Kúnlé, má pariwo mọ́ màmí, má pariwo mọ́ màmí o. Mò ń bọ̀ màmí.
Bọ̀dá mi, má pọ̀.
Mi ní pẹ́, mi ní pẹ́, mò ń bọ̀.
Ìmọ̀jọ́ àtàwọn ọlọ́pàá bá wọn gbàdúrà. Mo tẹ̀ tí ń sún ọ̀rọ̀ bọ̀ díẹ̀ díẹ̀.
Ọmọ àlè ni bọ̀dá.
Ìyá tó fún mi, kí ló dé báyìí torí Ọlọ́run? Ó kàn ń fi tiẹ̀, ó kàn fi ń dà àwọn ọmọ ọlọ́mọ láàmú káàkiri. Ó kúrò nínú ilé fún ọjọ́ 7, ó ṣẹ̀ṣẹ̀ wá wọlé wá láìrẹ́ ní ilé ẹ, láìrẹ́ ní bẹ́ẹ̀ jà, ó sì dágbére fẹ́nì kankan. Ó ń fi tiẹ̀ yọ àwọn ọmọ ọlọ́mọ lẹ́nu ni. Kí ló dé gan-an? Wọ́n ládájọ́ mọ̀ sí asọ̀rọ̀mọ́yẹ̀, ọjọ́ tírú wọn bá sọnù náà ń warí. Ó kù díẹ̀ káàtó o.
Ìyá Ike, ojú náà mo gbà. Irú àwọn ọmọ wọ̀nyí náà ló ń tọrọ ọmọ mi. Ó ní kí n lọ bọ́lọ́run mi sọ̀rọ̀ lémi kan àtọlọ́run kan ṣoṣo.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Ó lọ bọ́ lọ́hùn sọ̀rọ̀. Ó wà rẹ́nì kankan tó o lè dágbére fún pé ibi báyìí ni mò ń lọ o. Àwọn ọmọ ọlọ́mọ wá ń dààmú káàkiri. Dákun dúró náà, bó lọ́lọ́run ò sí. Tó o bá bọ́ lọ́hùn ẹ sọ̀rọ̀ nínú ilé, ṣé kò ní gbọ́ ni? Ìyá tó fún mi, gbogbo ètò ń ṣe ìkọlọ́nà àbáyọ. Alẹ́ alíkù á ti fọ̀nà àbáyọ hàn án. Wọ́n ní kó jẹ sàrà ó lọ́jọ́ wọnú, ṣépò náà ni òun wà ní àbíyọ̀? Ọ̀nà àbáyọ ti wà, ó kọ́ ó tọ́. Ọ̀kan wá ń dà àwọn ọmọ ọlọ́mọ láàmú.
Màámi, wọ́n lọ́nà àbáyọ wà.
Ó wà. Ìkan náà tó tẹnu mọ́ bí ìyàwó tẹnu má ta gbá lọ.
Ìyá ni lọ́rùn ẹni. Ọlọ́run ẹni ni ọlọ́kọ̀ tó tukọ̀ mi wá sáyé.
Ẹ káàsán.
Ẹ káàárọ̀. Ah, ara àwọn mọ̀mọ́ ti yà náà.
Ara wọn ò tí ì yá o.
Ẹ lè wá, kì í ṣe nǹkan tẹ́ ta gbọ́dọ̀ mọ jókòó wò báyìí. Àmì tí ẹ̀kan rò pọ́rẹ̀ wọn pé wọ́n gbà tó máa fi sùn díẹ̀ ara wọn ò lè ní. Ó yẹ ká ti gbé wọn lọ sí hospital báyìí.
Hospital lẹ pè báyìí. Bá gbé mọ́mí dé hospital, wọ́n máa béèrè owó lọ́wọ́ wa. Wọ́n máa béèrè owó lọ́wọ́ wa tó yẹ pé ká lè gbé rí mọ́mí gbé lọ sí hospital. Òun ni bọ̀dá tó fún mi. Làwọn náà fi tètè bọ́ta pé àwọn àtètè rí owó gbà.
Tó fún mi ti jáde lọ ní
Bẹ́ẹ̀ ni, owó náà lọ bá wa gbà. Tá a bá dé hospital, tá a bá fún wọn lówó, wọn ò ní tọ́jú màmí, wọn ò ní tọ́jú wọn. Owó yẹn náà lọ wá kiri ẹjọ́.
Ẹ ṣe bóun lọ lo ATM ni, ṣé kó ATM fún lówó?
Ẹnu ATM kẹ, wọ́n lọ sí ìgboro láàárọ̀ bí wọ́n lè rí àwọn ọ̀rẹ́ wọn kan tó lè fún wọn lówó ní.
Ṣé bẹ́ẹ̀ táwọn àjókòó ti tá mọ̀ wòran náà wò sẹ́rí ẹ ẹnikẹ́ni tí wọ́n bá nípasẹ̀ o ní láti ṣèrànlọ́wọ́ fún un, tòró náà lẹ́nu kejì rẹ̀ nítorí ká mọ́ mi lọ́wọ́ nísìnyí. Ẹ fi ṣètò bẹ́ẹ̀ sì mọ́ gbé ọ lọ sí hospital báyìí. Só ti yé yín?
Ẹ ṣé gan.
Ẹ dákun, máa pè yín.
Bàbá mi tún ẹ ṣe.
Ẹ Olúfúnkẹ́, máa pè ọ́, máa pè ọ́.
Bọ̀dá mi o.
Òkú mami, mami, ẹ ṣe ká máa lọ sí hospital báyìí. Ẹ wo wọn máa gbóhùn pa àti wà lọ hospital, ẹ ká máa lọ náà. Kọ́dé náà tún àwọn lọ.
Thank you. Bàbá Bíntù, Bàbá Bíntù.
Ìyá Bíntù, kí ló ṣẹlẹ̀?
Kí ni problem ẹ?
Tí kí ni fi ṣe?
Problem ẹ ni kò sọ fún mi torí mo mọ̀ ẹ́, ṣe bọ́kọ mi ni ẹ́. Mo mọ̀ ẹ́ kó tó dé ní.
Níbo ni mo ní dùn mí nínú ara?
Kò dùn ẹ́, ọ̀tẹ̀ mi máa jẹ́ kó mọ̀, kó máa jẹ́ kó mọ̀ pé ó ń dùn èmi. Kí ni problem wa àtàwọn ìyá tó fún mi?
Èmi ti mọ̀ pọ́rọ̀ tí ò tiẹ̀ sọ̀rọ̀ ń bẹ̀ ló fẹ́ sọ. Ṣé ọ̀rọ̀ àwọn ìyá tó fún mi ló wá gbé sórí, ló wá bẹ̀rẹ̀ sí, ló bẹ̀rẹ̀ sí rangun apá, ló bẹ̀rẹ̀ sí ṣe kínní? Ẹ rí bóyá ṣe, ẹ rí Ẹ rí.
Kò tó gbé sórí àbí? Kò tó torí.
Ẹ rí.
Àbí?
Lórí pé mò ń sọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀ fáwọn fámìlì tí ò rí sí, tí wọn ò rí sí, tó jẹ́ pé kò sí tí wọ́n fẹ́ jẹ. Ìyún ló ti sọ di nǹkan tó mú dání. Àbí?
Bàbá Bíntù.
Ìyá Bíntù.
Ìwọ ṣe oore.
Ìhìn ṣe.
Ta ló ṣoore fún ilé ayé ẹ rí? Àbúrò ẹ ò ṣoore fún. Ẹ̀gbọ́n ẹ ò ṣoore fún. Kò sẹ́bí ẹ̀ kankan tó ṣoore. Èmi tí mo jẹ́ ìyàwó ẹ̀ gan. Ò ṣe oore kan fún mi rí.
Ah, mọ́sọ̀ yìí hùn. Mọ́sọ̀ yìí hùn. Lájọ tó ti dé ọ̀dọ̀ mi tí mo ti fi ọ, ṣé wọ́n ló ń bọ̀ rẹ̀?
Èmi kọ́, ṣùgbọ́n ó ti gbàgbé ni, ò ń ṣí owó ata, wàá ṣí owó iyọ̀, epo gan pàápàá wàá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan ni. Kò sí géènì kankan téèyàn lè jẹ lára àwọ̀ yìí, ìwọ ló wá ń ṣoore.
Ó ti yé mi, o fẹ́ kóore, o fẹ́ kó ọ̀rọ̀ àwọn àgbàlagbà, o fẹ́ kó dànù ni. Àwọn àgbàlagbà tí wọ́n pòwe, tí wọ́n sọ wípé èrè lọ́bìnrin jẹ bọ̀ lábọ̀ ọjà, mo mọ̀ kó fẹ́ dàrú mọ́ wọn lọ́wọ́ ni. Fẹ́ dàrú mọ́ wọn lọ́wọ́ ni. Wo bí sógbó tọrọ, ṣé wọ́n ó gbó tọrọ, sọ fẹ́ gbọ́? Tó bá jẹ́ pé ìwọ ka Bíbélì délẹ̀délẹ̀, èmi kà wọ́n Bíbélì di áńgù kan. Bíbélì ń lọ sọ fẹ́ mi, ibẹ̀ lèmi ti rí kà nínú àwọn fásì kan bẹ́ẹ̀ wípé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Ìyá bó ṣe ń tọ́jú wọn.
Ẹsẹ̀ wá ní kí n tọ́jú àwọn fámìlì tí wọ́n rí sí.
Kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀.
Tọ́jẹ́ pé ìṣẹ́ ń bá wọn jà kí wọ́n á fún wọn ní tí wọ́n jẹ àbí ẹ̀kọ́ kan kéèyàn kan máa náwó sí wọn. Èyí ti pọ̀ jù ni.
Ǹ ni ó ti yé mi, èmi mọ̀ nǹkan tó ń wá ń bẹ̀. Ọmọ wọn obìnrin yẹn, òun ló jẹ́ kó wọn jú mọ́ wọn. Bẹ́ẹ̀ ni orí yẹn gan kò ń ṣe torí Ọlọ́run.
Ṣé Fúnkẹ́?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kò ń ṣe torí Ọlọ́run.
Tọ́mọ tí a ń sọ̀rọ̀ ọmọ tó Fúnkẹ́, Fúnkẹ́ sọ̀rọ̀ ọmọ, ṣé Fúnkẹ́ wà nù ọmọ kan tó jẹ́ pé ó wà fúláṣì? Ṣé tí màá ranjú mọ́ ni?
Ṣé Fúnkẹ́ dáa tó ọ ni? Ó mọ ìyá rẹ̀, ó mọ ìyá rẹ̀ lè ṣe.
Wà láàrẹ sí mo da, ìsìn mo da, èmi kọ́ mọ̀ kí mo da ju Fúnkẹ́ lọ, ṣùgbọ́n ṣó fẹ́ gbọ́ àṣírí àtòtú.
Kí ló ń jowó ẹni tó mọ̀ kọ́ dáa fún? Kí ló ń jowó ẹni tó.
Àjẹ́ ń jowó o. Mi ò tí ì jẹ́ tán, mi ò rí ẹ jẹ́. Má ti jẹ́ káwọn kan tí wàá tẹnu bọ̀, jẹ́ ń jowú.
Ó rí mi jẹ.
Kí ni wọ́n rí jẹ lára ẹ? Iye owó ò lè ná, iyì kíní òun.
Sọnù lé.
Iyì kíní òun.
Ẹ ti ṣe láti sọ, ẹ ti ṣe lè sọ fún mi. Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló?
Yes sir, àdúró àwọn náà bóyá ẹ ti bá wa wá nǹkan ṣe sí ìdẹ̀nà àbúrò wa ti lọ wá owó wa, ó lọ sọ́dọ̀ ọ̀gá ẹ̀, so mo wà very sure pé tó wá máa dé, ó máa mú owó bọ̀.
Ẹ̀kọ́ tí mi kọ́ máa sọ fún yín ni pé stage tó wà yẹn, ẹ ní láti act fast.
Wọ́n ti lọ mú wá, wọ́n ti lọ mú wá ní kí ẹ máa tọ́jú wọn lọ.
Ó wà very important, owó yìí wà very, ẹ mọ̀ pé private section ní bíbá owó lára ìfi ràn ọ̀nà. Ẹ jọ, ẹ jọ, nítorí Ọlọ́run, ní láti lọ arrange owó yìí wá ká lè tọ́jú wọn. Ẹ ní problem, kò sí nǹkan tó máa ṣe mọ́ mi tẹ́yìn ẹ̀yẹ kò lọ wáwó yẹn wá, ẹ kò lọ wáwó yẹn wá.
Wọ́n ti lọ wá wá, ẹ máa bá wa tọ́jú wọn lọ.
Ẹ sà, ẹ sà, ẹ má wọlé, kò sí wàhálà, ẹ̀yẹ kò lọ wáwó yẹn wá. A máa gẹ anything tó bá tún ṣẹlẹ̀, a máa, ẹ má worry, ẹ̀yẹ kò lọ arrange owó yẹn wá fún wa, ẹ má worry, kò sí nǹkan, ẹ̀yẹ kò lọ ṣe nǹkan tá a sọ fún yín. Nurse, mo máa padà bí like next 20 minutes, so màá rí ẹ.
Ṣé ẹ̀yin ò lè máa bá wa tọ́jú wọn lọ?
Èlò deposit owó ní kẹ̀kẹ́ yìí rere o.
Wọ́n náà ní yé máa bá wa tọ́jú wọn lọ, ṣé bóbìnrin lẹ́yìn ẹ̀yin ṣáà ni wọ́n máa fi lè.
Mo ti gbọ́, wọ́n máa fi ṣé wọ́n máa fi la máa fi san salary?
ní màmá.
Ṣé òun la máa fi san salary?
Ẹ̀yin kò lè máa sọ salary lọ fún wọn ní nǹkan kan náà.
Mo ti gbọ́.
Ìyá wa, ẹ̀yin la mọ̀ wá rí. Ẹ̀yin àgbà lẹ́lọ́lẹ́bọ̀, ẹni àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ẹ má bínú pé mo pòwe wájú yín.
Orí mi pa.
Àmì àṣẹ ìyá wa. Ẹ wo ìyá wa, ẹ wo ọlọ́rọ̀ abetí dídì ni o. Ariwo pọ̀ ń gbòòrò o. Tẹ́ ẹ bá rí ojú tí wọ́n fi ń wò yín gbòòrò, kò dáa rárá ìyá wa.
Èmi?
Bẹ́ẹ̀ ni, kò sán rárá.
Ojú kí wọ́n fi ń wò mí ni wọ́n ní mo ṣe.
Ìyá wa, ẹ ṣe nǹkan kan o. Lórí ọ̀rọ̀ ìyá tó fún mi ni o. Pẹ̀lú wàhálà tó dojúkọ, bó ṣe ń kó òun wàhálà kan ló ń bọ́ sínú mi o. Ìṣòro yìí ti wá pọ̀ jù. Bóyá ẹ wá lè rí nǹkan kan tẹ̀lé bá wa ṣe fún ìyá tó fún mi tí gbogbo wàhálà yà á fi dópin.
Ẹ gbà mí. Torí ọ̀rọ̀ ìyá tó fún mi lẹ ṣe wá bá mi.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Torí ọ̀rọ̀ ìyá tó fún mi lẹ ṣe láwọn èèyàn kan ń wò mí bákan láàrin ìlú. Ẹ dákun, kí n tèmi o. Sọmọ àwọn ọ̀dọ́ kan wọ́n sòyà lókun ni. Nígbà tí èsè mi mọ dà sọ̀rọ̀ sí lágbádá, tí iṣẹ́ mi mo ní kí wàá lọ́ọ̀ wà nú agbádá rẹ̀ kọ́ mọ́ yán. Èmi ò ní kankan tí mo lè ṣe sí i bó bá jẹ́ lórí ọ̀rọ̀ ìyá tó fún mi ni. Ẹ dákun, ẹ dúró náà o. Ṣé ìyá tó fún mi wá bá yín pé kẹ́ ẹ ràn án lọ́wọ́ lórí ìṣòro tó ní ni?
Pẹ́rẹ́ ìyá wa.
Ó sọ fún yín pé kẹ́ ẹ wá bá mi kí n ràn án lọ́wọ́.
Kò gbẹnu débẹ̀ rí.
Kí wàá ní tíá? Ńgbà lára bá lára òròhùn, kí ló kó ẹ̀sùn kó ìwò tíá? Nígbà tí ẹni tí nǹkan ń ṣe tí ọmọ lọ́rọ̀, kí wàá ní tíá? Tí gbàgbọ́n tọwọ́ wà bíbejì tẹ́ni àtòrí rẹ̀ sí òbí jẹ̀díjẹ̀dí. Ẹ wo, ẹ wò sẹ́rí lórí tàbí tá a dé yìí, ọ̀rọ̀ tí ọba kan yèyè dá sí o. Ní tí wọ́n bá sì fi lọ̀yàn lèèyàn máa dá sí o. Torí ìyá tó fún mi tẹ́ ń wò ọ̀rẹ́ mi ni, mo mọ̀ dáadáa, mo mọ̀ wá rẹ̀. Ṣé ẹ rí bó ṣe rí òun? Kọ́lọ́run ọmọ ṣe ládọ́run mòótọ́ ni. Kò sí ní tẹ́ ẹ lè sọ fún, kò ní gbọ́ o. Kò ní gbọ́, kò ní gbà. Tó bá lóun fẹ́ ṣeun tó wà nù rẹ̀, òun ni ó ṣe.
Ìyá wa, òótọ́ ọ̀rọ̀ lẹ sọ, àmọ́ àwọn èèyàn ń wò yín gẹ́gẹ́ bíi pé ẹ̀yin àti ẹ̀ lọ̀rẹ́ kò lọ́rẹ̀ẹ́ méjì inú ìlú ìyàfẹ́ yín nìkan ṣoṣo.
Nígbà wá jẹ́ mi nìkan kọ́. Ẹ wo, ẹ fọ̀rọ̀ lẹ̀, kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tìyá tó fún mi o. Bàbá lọ́rọ̀ mi ẹ̀ jẹ́ aṣọ ọlágídí ni, tinú rẹ̀ ni ó ṣe bẹ́ẹ̀ wí ogún tẹ̀ fọ́ ọgbọ̀n ní tí ó bá ṣe inú rẹ̀ lọ́wà tèmi nù.
Elédùà ó bá wa sí.
Àmín o.
Ọ̀dà ìyá wa, àwa rí yín náà.
Ẹ ṣe tí náà dà, Ọlọ́run tún tí náà ṣe o. Ilé ẹjẹ́ ṣe ń lálejò ẹ tó lọ.
Ìyá wa, ẹ wọ́n jà yọ yín lẹ́nu.
Kúnlé, nílé ayé ẹ, ní ayé ẹ tó máa fi kú, á jẹ́ rí ẹsẹ̀ ń bímọ.
Mo mọ̀ mi ì lè wá bíbá ẹ mọ̀ kọjọ́ tó ọlọ́kọ̀ fún mi ní owó kí lọ́ọ́ fi lọ́ọ́ bá mọ́ mi lọ hospital torí ọlọ́kọ̀.
Àbólórí burúkú ni ẹni. So kémi máa ṣàìsùn, kí n máa dá ooru mọ́jú, kí n máa bá client sọ̀rọ̀, kí n máa kó wọ́dọ̀, kí n máa kó fún ẹ.
Tunde, calm down now, calm down now. Why you dey do like this?
Aláyé, ṣé ngbà tẹ lọ yẹ̀ wò,
Wọ́n ní mi mò ń ṣe family yìí ni. Àbí èmi mò ń ṣe ìyá ẹ̀ tó wà ní orí bẹ́ẹ̀ tí ó ti tẹ́ ìrówó sọ.
Calm down now, calm down now. This is getting too much now.
Mo rò pé ó yá wò.
Kí ló ṣe now?
Wá àwọn gbọ́dọ̀ ní sùúrù jọ.
Now why you dey do like this now? Why you behave like this now? This guy need our help now. Why you come dey do rubbish like this?
Alaye.
See by here now. Why you dey do like this?
Fi ara ìbalẹ̀. Mi need friendship o. Tó bá ipò need friendship ọ̀bọ yìí, ó better kó lọ pé kó kówó àpò tiẹ̀ kó máa kó fún àti pé lórí burúkú ẹ̀ gan ìjọ olùgbòho gbẹ̀yìn.
You dey talk to me like that.
Mi ìfẹ́ rí kúlé mi.
Màá ti bóyá ń sọ̀rọ̀. Kí ló wà lọ́wọ́ ẹ̀ náà? Àgbà guy, fear will never collect o. Fear will never collect o. You dey born now, you dey para.
Bá ṣe òun ló máa gbà ló ti yé yín. Ẹyin iṣẹ́ tẹ̀ ń ṣe tẹ́lu kì í bóyá pé lọ́jọ́ tèmi iṣẹ́ tí ọba ń ṣe kó máa dùn mọ́yàn nú, tí ọba tí ẹ bá ń dùn mọ́yàn nú, èèyàn máa lálùbárí ká díẹ̀ tó ti yé yín. Iṣẹ́ yín náà ṣe yìí o, ẹ ṣe máa fi pitan.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe máa jẹ́ èèyàn àwọn kan ṣe jẹlé lọ tó ti yé.
Èyí ni mo wá nítorí Ọlọ́run, ẹ ṣàánú fún mi, èyí ni mo wá bá ìjọ torí Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀? Jóná, ó wá bá mi.
Bẹ́ẹ̀ni sá.
Níbo ló ti lọ láti jọ́ ìjọ yìí náà tó fi gbogbo iṣẹ́ mi lẹ̀?
Ọlọ́run òkú ní dàyé láàmú torí Ọlọ́run àtijọ́ àti mú yóò ní wà níbi tó nira. Lágbára Ọlọ́run tó lọ́ máa kó bá tó máa kó bá yọ, Ọlọ́run jẹ́ kókó bá yín. Ẹ bá máa pàdé aláàánú lẹ́kọ̀ọ́ jọ tó lẹ́kọ̀ọ́, ẹ bá mi gbójú kò bìbẹ̀ yẹn. Ibi tí mo lò ṣe ṣàlàyé lọ́wọ́lọ́wọ́, màmá mi wà lọ́sibítù ní. Olówó hospital ni màmí wọ, dókítà jẹ́ sọ pé tàbá tí mo wà wò ní títí màmí, ẹjọ́ má jẹ́ kí màmí kú. Torí Ọlọ́run má jẹ́ kí màmí kú.
Màmí mọ́mí ẹ má kú. Kí n kówó fúláwà fún yẹ. Kí n kówó ṣúgà fún wọn. Iṣẹ́ tí wèrè ara ẹ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń bí o parí ẹ̀ tó ti gbó lọ́mi tó ti sá lọ.
Àbí? Sàmì sá lọ. Bí mo yẹ gbowó yẹn lóòótọ́ lóòótọ́, mo gbà pé mo fi tọ́jú màmí ilé náà bí akọ́ fi lóúnjẹ àtògùn. Àmọ́ bí màá délé ọ̀tọ̀ nìkan tí mo tún bá mi rí màmí lé.
O bá màmá ẹ lé. Màmá ẹ wá dàbí tájùdí ní ìpele tí báyìí ṣàfikọ́ ní jọ́ sí wọ́n ń wáyé kiri àbí.
Ọ̀gá kò lè yé yín ni mi rí màmí lé ìgbà tí màá fi délé tí mi rí màmí mọ́. Èmi àtàwọn ẹ̀gbọ́n mi wá kú fowó yẹn jẹun àtàbúrò mi ẹjọ́ ìkọ̀ ṣàánú mi ni.
Ẹ fi jẹun.
Hospital ni màmí wọ ẹjọ́ má kí màmí kú.
Wọ́n rán ẹ sí mi ni. Ṣebí àbí màmá ẹ tó ti dàgbàlagbà yẹn kọ́?
Bẹ́ẹ̀ni.
Bó tiẹ̀ ṣe ń kọ́ ọ̀rọ̀ mọ̀lẹ́bí sórí yìí ẹ lọ́mọ kékeré ara ẹ ìyá ẹ náà dẹ́kun ti dàgbà. Bó bá kọsẹ̀ báyìí nísìn ó di ẹ̀ nìyẹn.
Ọ̀gá, ẹ má ro kúrò màmí. Ẹ má ro kúrò màmí.
Mo ti gbọ́.
Màmí ò tí ì jẹun, ẹ má ro kúrò màmí, ọ̀gá mi, màmí ò tí ì jẹun.
Kí ni èjì orí ẹ gangan náà? Kí lọ́jọ́ orí ẹ tó ronú gbèsè ayé bó ṣe fẹ́ plan gbèsè ayé táyé ẹ máa bẹ́tà? Kúnlé, ayé ń tàbí gbúgbúrú ṣàǹkìṣà rèé tí ẹ ń bàjẹ́ lọ rèé.
Ọ̀gá kò jọ dúró lọ́hùn.
Kí ni?
Hospital tí màmí wà, dókítà yẹn ti jẹ́ kó yẹ mi pé dàbà tí mo wà kọ̀ọ̀kan mi lè ṣẹlẹ̀, mi yẹn fẹ́ kíkọ̀ mi ṣẹlẹ̀ jọ dúró lọ́hùn.
Kí kọ́kọ́ mi ṣẹlẹ̀.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Orí yẹn ti dàrú. Ẹ̀yà kílẹ̀ kílẹ̀ yìí mo. Kí ló dé máa ṣe yín lọ?
Ọ̀gá, mo rí i pé ojú ló rójú ṣàánú, ẹ ṣàánú ẹ.
Àdàfún yín sá. Ẹ ṣé gan bọ̀dá, ẹ ṣé gan, ẹ ṣé.
Owó ọ̀gá, owó iṣẹ́ wa tèmi àti tọ̀sẹ̀ tá fẹ́ ọ̀sẹ̀ tó ń bọ̀ gan kó fún wa máa.
Ẹ torí mo wáyé ẹ bó ṣe bàjẹ́, wo rí ẹ bó ṣe burú, òǹdọ̀bálẹ̀ fẹ́ gbé àbúrú ẹ.
Ó ṣàánú fún mi, ó ṣàánú fún mi.
Wo bí mo ti rí ẹ báyìí tán, ó dà kó ti fẹ́ máa kó àwọn ọmọ ẹ lójú sí mi.
Ó ṣe mí lóore ni, olóore lọ́jọ́ tí mi, ó ṣe mí lóore ni.
Má wọrí, ṣe mí lóore àbí?
Ó ṣe mí Ẹjọ́ ọ̀gá.
Ṣe mí lóore EGTC. Má wọrí, jáde.
Ọ̀gá, ẹjọ́ tó lọ.
Kúnlẹ̀, mo ní kó jáde.
Ọ̀gá tó Ọ̀gá, ọ̀gá.
Má jẹ́ kí ojú mi yí sí.
Ọ̀gá sà. Yes sir.
Ọ̀gá, ẹ má bínú.
Dáa fún ẹ.
Ẹ má bínú.
Lórí burúkú sọ́wọ́n ẹ sí mi ni. Ṣé wọ́n yún ẹ lé mi ní pòròpòrò ẹ̀yìn kan ti burú? Ẹ ẹ yẹ ká bá jẹ́ òfin mi.
Ẹ má bínú.
Kí ni mo ká ti kà sí ìtorí Ọlọ́run?
Ọ̀gá sà, yes sir.
Kí ẹ ti ní iṣẹ́ tí mo bí ni?
Ẹ má bínú.
Èèyàn délé ó kájà lùwà, ọ̀la gbé bùkátà wà, tó fẹ́ bá yé mi jẹ́ ni? Ṣé torí ìtẹ̀nà ṣe dá mi ni? Kí ló tó fẹ́ sọ? Àbórí ẹ dàrú, ònàwọ́ bí ipò wà kíláàsì àbí inú ìgbìmọ̀.
Ìyá ni lọ́rùn ẹni.
Kí ló ń ṣẹlẹ̀? Ṣe ẹ tí lọ kó wọn tí kò wé iná dé náà ni?
Mi tí ẹ mọ̀, mi mọ̀ pé mo ti sùn síbi ẹ, àwọn àbúrò mi máa tó dé sà. Ó yẹ kó ti dé gan-an, mi ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ó yẹ kó ti dé. Ẹ wọ́n máa tó kówó dé sí sà. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Kí ló ń ṣẹlẹ̀ níbà?
Sọ fún ọ pé kó lọ deposit, mi ti mọ̀ pé wọ́n ti gbàgbé sùn lọ síbẹ̀ sí.
Èmi ò mọ̀ pé wọ́n ti gbàgbé sùn àbúrò mi, ṣé wọ́n ti àbúrò mi ò tí dé ni?
Wo o fẹ́ ṣe òun gbọ́kàn tí mo sọ fún ẹ, mo fún ẹ ní 20 minutes, tí àwọn people yóò bá sanwó, salary ẹ̀ máa ti yọ. Ah, for what now? For how long?
Àwọn àbúrò mi ni wọ́n máa tó dé, wọ́n máa tó dé bíi wọ́n lè pẹ́ dé wọn àìsàn.
Mo ti sọ.
Uncle, ṣé bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó ń sọ? Ẹ gbọ́ Yorùbá, ẹ ń ṣe nà. Ṣé fẹ́ kó bá mi? Mo ní kí ẹ lọ deposit, ẹ deposit, kí ni ṣé orúkọ tèmi lọ́wọ́ fẹ́ fi ra ògùn? Wọ́n fẹ́ fi ra drip.
Ma, ṣé bẹ́ẹ̀ náà
Èmi àti ìlàjọ wọn bí táwọn àbúrò mi fi lọ, ó máa tó débí. Tó bá ti débí sí àmà sọ̀tẹ̀.
Ok, ṣẹ́rí, kò sí wàhálà o, kò sí wàhálà. Ẹ wọ́n ní ward kẹ́ lọ gbé mọ́ mi yín kúrò bẹ́ẹ̀. Ṣẹ́rí, mi ò lè dáràn o. Nǹkan tí mi ò jẹ kò lè wá pa mí. Ẹ lọ gbé ya yín. Ẹ gbọ́, salary tán ní wọ́n, salary mi lọ́ máa fi ràn. Èmi náà ní àwọn family tí wọ́n depend lé mi lórí tí mo sanwó fún. Ṣé you understand? Ẹ lọ gbé wọn. Ẹ Ọlọ́run ni mo fi bẹ̀rẹ̀. Àkóbá àdàbà. Ọlọ́run ni kó bá yín. Ẹ lọ gbé wọn. Ẹ máa gbé wọn lọ lé bíbí kan lẹ ti gbé wọn wá. Ẹ gbé wọn lọ sílé. Ẹ gbé wọn lọ sílé. Ẹ o, wọ́ọ̀dù ní kẹ́ wọ̀, wọ́ọ̀dù báyìí ó ní kẹ́ wọ̀.
Baby, wo dẹ̀ bá mi bọ́ọ̀rẹ́ sọ̀rọ̀ náà. Mo nífẹ̀ẹ́ gan, mo nífẹ̀ẹ́ ni, mi ò mú ṣeré. Bá mi bá sọ̀rọ̀, ó kàn ṣe mí bó ṣe ń ní.
Babe, ó dẹ̀ dá boy yìí lóhùn. Boy yìí really love you gan ni.
Ìyẹn ni tèmi ni àwọn ọkùnrin tó yẹ pé tó bá ti ń wá nǹkan báyìí lọ́wọ́ máa ṣe ṣoṣooṣoṣoṣoṣo kiri àwọn wọ́n náà.
Just give him a chance.
Olúfúnkẹ́, kí ló dé? O sì jókòó síbí yìí.
Ibo ni kí n lọ? Ṣe bẹ́ẹ̀ ní kí n wá pàdé?
Bó ló ṣe ṣe báyìí? Bó ló ṣe ṣe báyìí? Ọmọ yìí pé bẹ́ẹ̀mi àti ẹ ti jọ sọ ó ní pé tí má ti débì yìí, èmi àti ẹjọ́ ń lọ, à ń lọ síbẹ̀ ọ̀nà, àbí kó jẹ́ pé màá bá ọ lóyún nínú yàrá lóyún òkè.
Bàbá Bẹ́ńtù, nǹkan tó ń ṣe mí kọ́ nìyẹn. Ẹ̀yin náà mọ̀ pa ààrẹ mọ́ mi, ó tún pọ̀ sí ni.
Sára wọn ò tí yà ni.
Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pa ara wọn ò tí yà.
Ẹ nígbà tí ẹ bá ti ń rówó, ẹ mọ̀ wo ṣe àwọn dókítà ń gbà mí tí ẹ bá tó bá ti ń rówó báyìí, tó bá pọ́n béèrè owó, tí ẹ bá ti ń fún wọn, wọ́n tètè mọ̀ dá wọn lóhùn. Kódà wọ́n tún dílé wọn gan, wọ́n dílé wọn bí ìgbà tí wọ́n gba reservation lóyún hòtẹ́ẹ̀lì ni.
Bàbá Bẹ́ńtù, torí ẹ̀ náà mo ṣe wá, torí kò sówó kankan lọ́wọ́ wa, a lówó kankan lọ́wọ́.
Ẹ rówó tọ́jú wọn mọ́ báyìí.
Owó tẹ fún wa ń jọ yẹn náà pẹ̀lú owó díẹ̀ tá a tún fi kún náà ni a fi ṣe deposit fún wọn.
Ẹ kàn fi mọ̀mọ́ ní mọ̀mọ́ kalẹ̀ síbẹ̀ báwọn, ẹ wàá tọ́jú wọn mọ́, ẹ yà sí mo tó wá ń bá ọ sọ tí mo ń bá ọ sọ yìí. Wo bí Fúnkẹ́, Fúnkẹ́, ẹ tọ́jú mọ̀mọ́ o, ẹ tọ́jú mọ̀mọ́ kọ́ mo lè tọ́jú ẹ̀yin náà o. Só ti yé, ọmọ tó bá tọ́jú òbí ẹ̀, ọmọ ò tọ́jú òun náà ni. Fúnkẹ́, Fúnkẹ́, tó bá mọ̀ pé o fẹ́ gba owó lọ́wọ́ tèmi, ní owó kankan lọ́wọ́ ibi tí mo wà yìí. Gbogbo owó tó wà lọ́wọ́ mi, òkè ló wà lórí níbi rúùmù, nínú rúùmù lókè.
Òkè ló wà. Ẹ máa dúró, ẹ bá mi kó wá.
O fẹ́ kí n bẹ kó wa, kí n lọ òkè ń tèmi, kí n lọ bọ́ kó wa. RIP to mọ.
Bàbá, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó náà, ẹ jókòó, ẹ jókòó, ibo lẹ lọ, ẹ jókòó.
Fúnkẹ́, kí ló tó ń ṣe báyìí? Pakuru mọ́ kínní yìí. Fúnkẹ́, pakuru mọ́ kó o jó dáadáa.
Ṣé tí mo bá tẹ̀lé ṣe máa rówó yẹn?
Ọ̀ọ̀ ṣe bówó ni òun ló kéré jù ní gbogbo nǹkan. Kódà káwa màmá yá ló dáa, kí ló ń sọ yìí? Kájọ wà fúnra wa náà ni. Ìwọ ká lọ tẹ̀lé mi wá gbà. Yára mọ́ ẹbí ọ̀rẹ́ mi náà sọ ń pa rẹ̀ yìí o. Ọ̀rẹ́ mi náà sọ ń pa rẹ̀ yìí o. Ẹ wá tọ́jú òbí, òbí ọmọ náà tọ́jú èèyàn yìí o.
Are you blind? Fúnkẹ́. Fúnkẹ́ Àjànàkú. Ọ̀rẹ́ mi! Ìwọ ni mo rí free of charge by. Ìdùnnú bolo wà láti jọjọ iná. Kí ló tí mi ò rí ẹ?
Ìwọ ọ̀rẹ́ mi.
Mo wo Facebook, mo wo Instagram, kò síbi tí mi ò wá èdè Fúnkẹ́. Why now?
Facebook. Fóònù mo fẹ́ fi Facebook. Ọ̀rẹ́ mi wò látìgbà tí daddy mi ti kú, things have not been the same.
Ah! Daddy ti kú kẹ̀.
Bá a ṣe rí nìyẹn.
Sorry, sorry. Kí ọ̀rẹ́ mi kí ló tó dẹ̀ dúró tó ń wo bẹ́ẹ̀ yẹn?
Ah, ẹ kàn sàn.
O mọ̀ ni àbúrò mi kékeré gbà yẹn. Dóyin.
Ó ti wá fine gan.
Àbí fún nǹkan. Ṣiṣẹ́ wà ókè.
Mo wà ókè.
Níbo ló wà lọ báyìí?
Ah, ẹ wo mi tiẹ̀ mọ̀. Mo kàn ṣe. Ó kò tiẹ̀ yé mi.
O kò ń rìn kiri ni. Oh, sorry. Eh? Má worry. Àti rẹ̀ by everything má wà okay. And you know what? I need this to kọjá lọ. Má bọ̀ now.
Ẹ jẹ́ ká lọ bí tá à ń lọ papọ̀.
Ẹ jẹ́ kó wọ́n gba bíbá ìwọlé náà.
Gba bó sórí ẹ pé my friend wọlé jàre, ọ̀rẹ́ mi wọ́n gist ti pọ̀. Báwo ni ṣoṣo ṣe máa rí ṣùpọ̀? Wọlé náà, fẹlẹ́ ilẹ̀.
Gbogbo ẹni ni mo jókòó sí bíbá iná, ẹ jẹ́ kó jókòó sẹ́yìn náà.
Wọlé, má dààmú ìlú, bóyá lọ jókòó sẹ́yìn. Ṣé àwọlé? O tí ì change. Ah, wọ́n máa ṣe gentle gentle ránù.
Ẹ bá mi ṣí o, ẹ ti lọ́kẹ̀.
Ó pẹ́ kó tó lọ Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ wọn ní ìsìn wọn dáyọ̀.
Ẹ ẹ. Forí free of charge, bye.
Àǹtí, mi ò rí ìdá face yín yẹn.
Ẹ rántí face mi? Èmi mọ̀ yín. Ọ̀ ẹ máa gbàdúrà kẹ́ máa jẹ́ ìyá láyé. Téèyàn bá jẹ́ ìyá dé stage kan láyé, kódà ẹni tó mọ̀ yín gan á sọ pé òun ò mọ̀ yín rí. Ah, èmi mọ̀ yín dáadáa. Mi kàn rántí orúkọ yín gbà táwọn kọ́ pàdé. Ah, ìyá mi.
Okay.
Èmi mọ̀ yín dáadáa.
Fúnkẹ́, ṣe wọ́n okay? Ṣé kọ́ ọmọ yìí fẹjọ́ dá ẹ dúró báyìí?
Ah, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, dídé ìwé ṣẹlá fún mi. Ah, sorry, ẹ jókòó jókòó jókòó. Ah, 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 pẹ̀lẹ́, sorry, eh, sorry. Ó máa ṣe. Ọ̀rẹ́ ti ṣàlàyé everything fún mi, ó sọ ohun tó ju ẹ rí fún mi. But èyí tó ti wọnú ilé wa wáyé, ẹ gbogbo ìṣòro ẹ ti dópin ṣe gbogbo. But quite unfortunate pé ẹ mò ń jáde báyìí, mo dẹ̀ ń travel lọ́la. But pending the time tí wàá tún padà tí wàá fi kí ni ìgbà kó máa manage ẹ̀ ṣùgbọ́n.
Yé! Yé!
Kí ló ṣe? Jẹ́ kó mọ̀ kó.
Yé!
Ṣé o wà hypertensive? Àwọn ṣe dìde dìde.
Yé!
Dìde, that's okay.
Yé! Ah, ẹ ṣé sir.
Àní kò dìde, ẹjọ́ ẹ ni.
Yé!
Ah, ọ̀rẹ́ ọmọ mi, ọmọ mi ni.
Yé!
Ok, o fẹ́ gbọ́. Ah, má kówó sára ọmọ yọ ọwọ́ tó ti kàn án. Ó dáa, ok.
Ah.
Ẹ ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ṣùgbọ́n take it easy. Kò sí wàhálà, everything will be alright. Ṣùgbọ́n bó ti rí mi sìn, fọkàn sí pé gbogbo ohun tó jẹ́ dààmú inú ayé ó ti kúrò ńbẹ̀. Kò dẹ̀ sí ní tágbára owó ò ká. O tún gbọ́, fọkàn rẹ balẹ̀.
Thank you, darling.
You know that's my style.
Yes. So daddy, ẹ má pẹ́ díṣẹ́ ti gbọ́.
Ẹ tọ́jú ẹ kẹ́ fún un ní oúnjẹ fún un. Dóyin, ẹ make sure pé ẹ take care dáadáa. Kò mú dídí lẹ̀.
It's okay now.
Ẹjọ́ ẹ ní.
Ẹ padà dì mí ni.
It's alright. Gbọ́, pẹ̀lẹ́ my dear. And rán mi létí and cream tó bá máa lò fún owó system so that kọ́lọ̀ mi jẹ́ kọ́lọ̀ mi jí.
Okay, sir. All right. Bye bye.
Okay, bye.
Ah, bá mi dúpẹ́ lọ́wọ́ daddy. Kí ló tó ń ṣe báyìí náà? O ò tí ì rí anything. Ṣé bí popsi mi ṣe wà yẹn? Wọ́n wà very very generous. And he's a very good man. Ṣórí, just calm down and keep being a good girl. Ṣó ti gbọ́ tí mo mọ̀ tó jẹ́ nígbà yẹn, mo dẹ̀ mọ̀ pé ò tí change anyway.
Ọ̀rẹ́ mi, bá mi kí daddy yẹn. Ah.
Má worry. Ah!
Àǹtí mi, èmi ní suggestion kan. Èmi ò bá ní pé kí n gbà lára owó tí daddy fún àǹtí kí n bá wọn save ẹ̀. Èyí tó ń ṣe bẹ́ẹ̀ tí ò rówó rèé.
You are very very stupid.
Oh, sorry.
Oh, stupid, oh, the nasty, oh, the crazy. Ṣọ́ra mi mo bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ yẹ wọlé lọ.
I am sorry.
Kí ni? Pankẹrẹ, kí ló ń ṣe?
Àbúrò ẹ̀ yóò like mi.
Má dá lóhùn. Mo like ẹ, má dá bó ṣe máa ṣe nìyí. Tó bá yá sí, èmi ò ráyè náà wà sí náà lọ́jọ́ máa wà. Ṣùgbọ́n ẹjọ́ máa wà ní. Ó lè wà nice, kò dé wá ṣe bad girl.
Bọ̀dá mi òun lélẹ̀.
Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́. Ohun kan tó sọ pé àwọn àṣẹ Ọlọ́run á jẹ́ kán lè ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Èmi ò mọ̀ pé wọ́n máa rówó gbà o.
Ah, bàbá yẹn nice gan. Gbà tó fún mi lówó yẹn gan, àyà mi ṣe gbìngbìngbìn ni.
Bó ṣe kó wálé gan, ṣé wọ́n náà ṣé o mọ̀ pé risk ni? Tó bá lọ dá ẹ lọ́nà tó gbowó lọ́wọ́ ẹ̀ ńkọ́?
Bọ̀dá mi rí ibi tí mo ti kó ni.
Wá dúró ijọ́ mi wà tọ́jú ẹ̀ síbi tí wọ́n tiẹ̀ ti ní rí.
Bàbá yẹn gan, gbà tí mo tọ́jú ẹ̀ gan, bàbá yẹn sọ pé kí n má fi sí kinní torí cancer.
Owó tọ́ wọ́n dẹ̀ ní point o. Kí la fẹ́ fowó ṣe báyìí? Kí ni ká kọ́kọ́ lọ rà?
Èmi tiẹ̀ sí èròǹgbà tí mò ń bọ̀ pé bóyá ká róúnjẹ díẹ̀ sílé ká jẹ fi yòókù ra wa òògùn fún mummy.
Ògùn mummy ẹ̀ gangan ló important. Tí ò bá yọ owó oúnjẹ dandan kọ́, bá kàkan ká bóyá tó bá ti wá nǹkan táwọn lè jẹra, àwọn máa wá ọ̀la ṣe lè kó pọ̀ kẹ́.
Bọ̀dá mi kó wá.
Hello? Ìyá ta ló sọ̀rọ̀? Torí àbúrò mi lè ṣe pè mí. Ta ló ń sọ̀rọ̀ ni mo béèrè ẹ nítorí àbúrò mi lè ṣe pè mí. Kí ló ṣẹlẹ̀? Ah! Oh, mo dáràn.
Mọ́tò níbo? Níbo ni mọ́tò ti gbà? Báwo ló ṣe ṣẹlẹ̀? Níbo wá ló wà? Ok, ẹ ṣé, ẹ ṣé, ẹ jọ̀ọ́, ẹ máa gbé kọ́ yìí, ẹ jọ̀ọ́, ṣé ti gbọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣé. Mo dáràn, mo dáràn, mo dáràn. Mọ́tò ti gbá Kúnlé.
Ẹ mọ́tò gbá Kúnlé.
Mọ́tò gbá Kúnlé o.
Bọ̀dá Kúnlé, mọ́tò gbá.
Ìwọ ni mọ́tò gbá Kúnlé, mọ́tò gbá Kúnlé, màmá ìyá. Mọ́tò ìyá tí mo gbà tó ti mọ̀ pé mọ́tò gbá Kúnlé, ó tún mọ̀ pé ká máa tún dá mi kún mi ni.
Báwo ló ṣe ṣe?
Mi mọ̀ jásìkò ni mọ́tò máa gbá Kúnlé. Ó ti wọ́n jà lọ.
Ṣé ti sọ?
Ẹ má sọ kọ́kọ́ fún mi. Jẹ́ ká kọ́ lọ ká má ṣe bẹ́ẹ̀ pàdé. Má ṣe wọ́, má ṣe wọ́.
Ṣẹ́rí, uncle, mi ò ní tán yìí, condition àbúrò yẹn ó wà critical. Kódà wọ́n ṣe dé, a need láti kọ́kọ́ set some first aid kó tó di pé a bẹ̀rẹ̀ treatment fún ẹ̀. So ẹ máa need láti lọ deposit at least ₦50,000 ká tó bẹ̀rẹ̀ iṣẹ́. Yes.
50,000?
Yes, because bó ṣe wà yẹn, wọ́n ti lose blood gan. So wọ́n máa gba blood, wọ́n máa gba drip and other injection tó máa fún.
Kò síbi tá a ti fẹ́ 50,000. Ṣé ta ṣe wà wàhálà tí màmá ṣì wà mẹ́ta ṣe ń bá káàkiri, kò sí bá a ṣe fẹ́ rí 50,000. Kí ni nǹkan tẹ́lẹ̀ bá wa ṣe, ẹ jọ?
Bọ̀dá mi, ẹni sọ ẹ jọ̀ọ́ náà, ṣé tá a bá kọ́kọ́ deposit ₦20,000, ṣé ìṣẹ̀lẹ̀ máa bá ṣe lọ?
A lè rí 20,000 gan náà, a lè rí 20,000. Èwo ni 20,000? Ṣá lówó lọ́wọ́ ni.
Bọ̀dá mi, 20,000 tí mo mú bọ̀ láti ibi tí mo lọ tí mo sọ fún yín yẹn.
Owó tá a fẹ́ fi tọ́jú mọ́mì.
Ṣé ká kọ́kọ́ fi gbé ilé náà tí gíbárè níbi tòkè náà máa kọ́kọ́.
Tí mọ́mì ló kọ́kọ́ ṣẹlẹ̀, ṣé máa wá? Ok, ma àti bọ́ ẹ jọ.
Ẹ mọ nǹkan tí màá sọ fún yín. Ṣé rí ìtó wà lọ́wọ́ yẹn kó lè ká o, but ẹ kọ́kọ́ lọ deposit ẹ̀ sọ́dọ̀ cashier náà so that a lè máa take care wọn. So ìtó bá tún kù, ẹ máa fi kún.
Ẹ wò tí bẹ́ẹ̀ náà ní family, kó síbi tá a ti fẹ́ ṣe èyí tá a fẹ́ fún yín náà, ẹ má sọ pé kò lè ká àkọ́kọ́ tó tábà ní ká bá lọ tábà tún rówó náà sí kó má di pé ẹ tún fẹ́ tọ́jú ẹ mọ́, ẹ fi yẹn tọ́jú ẹ ṣe ti gbọ́, ẹ jọ
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ máa rí bẹ́ẹ̀ ṣe ẹ kọ́kọ́ lọ sanwó yẹn náà ká tẹ̀ bẹ̀rẹ̀ treatment lórí tó ti yé yín. Ẹ rọra o.
Like 4, 5. You don't mean it. Babe. I go come now. But serious now. Okay, why me 4? Ma worry. 4, ṣó ti gbọ́. All right then. Okay.
Àrí mi fẹ́, àrí mi fẹ́, àrí mi fẹ́. Tó máa ní òrí kọ̀wé, òrí pé mò ń pè é pé fòní wà nǹkan rí.
So tó rò pé mi kí wọ́n end call tí mo mi get báwo.
Tó bá jẹ́ emergency ni nǹkan.
Ìwọ alọ́rọ̀ tó wà important láyé tá a wà yìí kò lè jẹ́wọ́, mi ò lè waste time mi pẹ̀lú ẹ̀.
Ó dàbí wá àbúrò tí ká parí tí èyí mú kankan concentrate, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó ń dùn mí.
Oya, mo gbọ́, mo gbọ́, yeah.
Mo mọ nǹkan tó ń já mi sí nǹkan kan.
Okay.
Ó ní ọ̀rẹ́ kan wá àti mi ò sí ara lónà, ọmọ yẹn bad gan. Ó ní tí bá rí nǹkan tó ọmọ yẹn fi ṣe iwájú gẹ̀ǹgẹ̀ kó tó fi ṣe ẹ̀yìn, ó ní ó ní agbára. Wọ́n rí gbúrú ọmọ báyìí, future wife mi ti dé nìyẹn. Ìyàwó tí mo fẹ́ fẹ́ gangan tó máa tí wọ́n máa dìyọ kọ ọmọ yẹn gangan ni. Ó ní kí n bá ẹ sọ́kò fún mi nọ́mbà kí n ṣá sí.
Ọmọ wo ló ń sọ yìí?
Ọ̀nà ọ̀rẹ́ ẹ̀ kan wà náà, ó fine gan.
No, mo mọ like ẹni tó ń sọ yìí tó ń júwe yìí, báwo ló ṣe rí? Òkè Doyin ló sọ wípé kò ṣẹ̀ṣẹ̀ pé wọ́n fúnra rẹ̀ ti rí ọmọ yìí rí o. Bọ́dọ̀ tún ṣọ́ọ̀fù obìnrin ṣe ẹ ni. Ṣáyé obìnrin ló wà ní ohun rẹ̀ wo bó bídìí ẹ̀ ṣe fálá.
Mo ń ṣe Ṣé ìwọ náà mọ ẹni tó ní ìnà ọ̀?
Ọ̀gbẹ́ni sún síwájú jáde. Ok, Suzy nǹkan o.
Tó ti ń sọ̀rọ̀ gidi tí Suzy yẹn ló fi bàjẹ́. Ṣé nígbà tí mo rí Suzy tó tọ́, mo fẹ́ fẹ́ ní pé ìyàwó ti dé. Nígbà tá a máa dé orí pápá, ṣé àwọn odò tó ń bọ́ jáde ní ara Suzy, àwọn odò tó ń jáde tó ń bọ́ tó ń di gbà gbà. Wo ẹ̀kan tí mo débẹ̀ gan, mo rọ́jú ni o, àti gbà yẹn mo dẹ̀ block number ká má pàdé mọ́.
Ha! Ọlọ́run á forgive ẹ, Dọ̀tun. Ṣó ti gbọ́? Ṣèbí Suzy ti ní bọ́dí odò ń sìn. Tó bá dẹ̀ parí iṣẹ́ pẹ̀lú ọmọ ọlọ́mọ, Innocent Olúfúnkẹ́, ọmọ ọlọ́mọ tó jẹ́ wípé ó need help. Ìyá ń jẹ ọmọ yẹn bó ṣe wà yẹn, láti ṣẹ̀ṣẹ̀ wo bó ṣe máa help life ẹ ni. But ìwọ́n tiẹ̀ ìdí kó bàjẹ́ ṣáá ni torí ojú kòkòrò ó lè àìní ìtẹ̀lọ́rùn tó wà ní life ẹ, Dọ̀tun. Àbí má ever má bẹ̀rẹ̀ ọmọ yẹn lọ́wọ́ mi mọ́ tó mo sọ fún ẹ o. Má ever tó mọ ẹ bá dẹ̀ wá sílẹ̀ tó bá lọ fojú bákan bákan wò ó, má kíká sínú ojú ẹ yẹn. Aṣẹ́wó ṣoníranù.
Wàá gbé sí ọ pa wàá gba tiẹ̀, ìwọ náà ní tiẹ̀ ní bọ́dì tiẹ̀ wà ní bọ́dì ẹ̀. Èmi ń ṣe tèmi,
Ìwọ náà ń ṣe tí o ṣáà ti sọ fún yàn pé 4 p.m. ẹ máa pàdé. Ẹ fẹ́.
Èmi yàtọ̀ sí wọ̀, kówèrè kówèrè nìwọ̀. Èèyàn kan péré ló mọ̀ mí.
Àbúrò mi tí ò bá náà, ọmọ mi jù ní fún wọn gẹ́gẹ́. Ọmọ yóò ṣe ọmọ gidi. Àṣẹ. Ah, kó fún mi ní nọ́mbà kí n bá ọ̀rẹ́ ẹ̀, kí n bá ṣeré, kí n pè jókòó. Àjọ sọ bí Nàìjíríà ṣe máa dáa, gbogbo ogun Buhari bí gbogbo ẹ̀ ṣe máa ṣẹ́tù.
Ìyá tó fún mi ní ọ̀rẹ́ mi, àkójọ mẹ́ta bó wà lára báyìí.
Ẹ ara tèmi ló ṣẹ̀tẹ̀ ti gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Àlàáfíà ti dé ná, àmọ́ èyí tó tiẹ̀ wá ṣẹlẹ̀ ní báyìí ó gba kí n kóra mi ńlẹ̀ ni.
Kí ló tún dé?
Yìí lágbára Ọlọ́run á jèrè wọn.
Àmín, àmín o.
Lágbára Ọlọ́run á ní fojú sunkún wọn.
Àmín, àmín.
Àá bá àwọn ọmọ ìjìnà.
Àmín o, àmín Ọlọ́run o.
Kúnlé ni.
Kí ló tún ṣe Kúnlé?
Ó ń lọ lójú títì mà ní mọ́tò máa gbà.
Mọ́tò gbá Kúnlé?
Mọ́tò gbá o.
Ah, irú kí leléyìí bá ìwọ Ọlọ́run? Ẹgbìnrin ọ̀tẹ̀ bá ṣe ń pàkan nìkan ń rú. Kí ni gbogbo wàhálà ilé ìbá àmọ̀ríre o? Ah.
N tí mo tiẹ̀ wá torí ẹ̀ dìde wá báyìí nísìnyí ni pé bó ṣe ṣẹlẹ̀ àti gbé lọ sí hospital. Ẹ̀gbọ́n ẹ̀ ó dẹ̀ ti ṣèwọ̀nba tí agbára ẹ̀ ká, ó ti kólẹ̀ ní hospital. Àmọ́ ṣe làwọn ará hospital mọ̀dẹ̀ wá yarí o. Wọ́n ní táwọn ò bá gba gbogbo owó táwọn béèrè, wọ́n láwọn ò ní ṣètọ́jú Kúnlé. Ṣé ni wọ́n pa ọmọ mi tì sẹ́gbẹ̀ẹ́ kan lọ hospital báyìí, wọn ò fún un nítọ́jú. Wọ́n ní mo ṣe ní kí n dìde wá bẹ̀ jọ ìyá Nìkẹ́. Iye kí iye tó bá wà lọ́wọ́ ẹ̀ ṣáà yá mi. Mi ní ò fún mi o, mo ní ó yá mi ni. Tára mi bá ti mókun, èmi náà wá ṣẹ́ṣe máa dá padà fún ẹ, ṣàánú mi.
Ìyá tó fún mi. Kí n yá ọ lówó. Ṣé o fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀?
Mo fẹ́ gbọ́.
Èmi ò lówó tí mo lè yá ọ. Ẹ bẹ́ẹ̀ ni, torí owó tèmi ní, owó kan ṣoṣo tí mo ní tí mo lè yá ọ, mo ti bọ́ ọ sọ́ láìmọye ìgbà, ó sì kó dànù bíi pàǹtí. Owó kí ló wá fẹ́ kémi ó yọ? Èmi ò lówó kankan tí mo lè yọ o.
Ìyá Àníkẹ́.
Ẹ́?
Èwo là ń sọ, èwo ló tún sọ yìí?
Èwo ni wò ní sọ? Èwo ni wò ní sọ? Ẹ ó jẹ́ mọ́ fìyà jẹra rẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ tó kàn ń fìyà jẹ nìkan ní dùn mí. Torí àwọn ọmọ yìí ló ń fi tiẹ̀ kó bá. Àwọn ọmọ yìí ló ń kó sínú ìṣòro. Kí ló dé ná? Kí náà ní òṣè tẹ́nìkan ò ṣe rí? Ọ̀nà àbáyọ tó wà tó jẹ́ pé tó o bá ti ṣe báyìí, gbogbo ohun tí ò tó ní ó ṣẹ́kù fún ọ. Gbogbo owó tó ń rán kiri, tó ń ráre owó káàkiri yìí, ò ní ráre kankan mọ́. Kò sí tí ó ṣe ọ́, kò sí tí ó sọ ọmọ rẹ. Ò ní ṣiṣẹ́ gan tó fi máa rówó. Mo sọ gbogbo ẹ̀ fún ọ, mo sọ̀rọ̀ bàǹtàbàǹtà, oní òsọ̀rọ̀ ń bẹ̀. Àwa wí tán ní ìsàn wa ní kémi ọyọ lówó. Èmi ò lówó tí mo lè yọ o. Tí ń gbá kò sí bí mo ṣe wà.
Ìyá Àníkẹ́, bó dẹ̀ ṣe rò kọ́ lèmi ṣe ń rò ó. Ṣé o rẹ́gbẹ́ tó ní kí n wá darapọ̀ mọ́ yìí?
Báwo ló ṣe rò?
Kò bá kádàrá tèmi mu ni. Èmi ti mọ̀nà òótọ́. Jésù òun lọ̀nà òtítọ́ àti ìyè. Ó dẹ̀ tó fún mi.
Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Jésù tó fún mi kò wúlò fún mi kí n tún darapọ̀ mẹ́gbẹ́ kankan ni.
Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run. Èmi náà rí bẹ́ẹ̀. Ṣé Jésù wọn wá sílé kò béèrè owó lọ́wọ́ rẹ̀ ni? Èmi náà ń bi ọ́ léèrè ni. Tọ́lá wa ní ìsìn báyìí, àwa táwa ń ṣẹgbẹ́ òun, àwọn òsín lọ́n ti àlọ́ lọ́n kankan tá à ń sìn. Ìwọ ló kúkú nílé rẹ bó bá tí ì ṣetán tó fẹ́ lọ́mọ jẹ́ àjọṣe fàájì, àmọ́ nípa tówó bó ṣe rí wo mo èrò moro yìí ṣíṣì tọ́yọ̀ kù sí lọ́wọ́ mi.
Ìyá Àníkẹ́, Kúnlé wà lọ́sípítù.
Mọ́mọ́ o ti wí lẹ́ẹ̀kan, Ọlọ́run fún lálàáfíà.
Sprinkle mix. Ta ló bá lọ? Yàbọ̀ mi bọ̀. Kí mi máa ṣiṣẹ́.
Ẹ káàbọ̀. Ìyá Bíntì, ẹ pẹ̀lẹ́.
Àní irú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run.
Àmín o, àmín o.
Kúnlé, báwo wà lára ẹ báyìí?
Mo dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó ṣáà ti ẹ̀yìn ń gbádùn díẹ̀díẹ̀.
Ah, ẹ pẹ̀lẹ́ kú tọ́jú ma.
Mo dúpẹ́, o ṣé o, o ṣé o, o ṣé o.
Ẹ pẹ̀lẹ́ rọra o. Ọlọ́run máa ṣàánú wa. Tá làwọn ìdílé yìí wá ṣẹ̀ báyìí nítorí Ọlọ́run? Ọlọ́run máa gbà wá lọ́wọ́ ogun ayé o.
Hello, Mr. Komolafe. I'm very sorry. A lè gbéṣẹ́ fún yín mọ́ o. Because gbogbo iṣẹ́ tí bá wa ṣe the last time, gbogbo ẹ̀ ní kan jẹ́, wọ́n dẹ̀ really complain nípa ẹ̀ gan. Ọ̀gá ní pé àjọṣepọ̀ wa pé ká stop it for now.
No, eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ pé ẹ̀bẹ̀ nǹkan mò ń sọ yìí, nǹkan tó ga sọ nìyẹn, ọ̀dà dẹ̀ ni. So mi ò ní choice than kí n sọ fún yín pé a lè bá ń ṣiṣẹ́ mọ́ for now. Ṣé eléyìí mo ṣe ń ṣe ló sọ fún mi pé òun fẹ́ máa bribe mi? Tó bá mọ iṣẹ́ ń ṣe, kò yẹ kó lè sọ fún mi pé òun fẹ́ máa bribe mi náà. Ah, what is wrong?
Ajé, níbo ló dà? Ṣé bọ́dọ̀ mi náà ló ń lọ? Èmi ń bá tèmi lọ ni, ó níbi tí mò ń lọ. Ṣé bí mo ti dọ́dọ̀ ẹ rí? Èmi ò rántí ojú mi. Mo ti wá sọ́dọ̀ ẹ rí tí mo pẹ́ pẹ́ pẹ́. Ó yá, tẹ̀lé mi, tẹ̀lé mi kájọ máa lọ. Mo ti parí iṣẹ́ lọ́dọ̀ ẹ, ó níbi tí mò ń lọ.
But you know, you are my tutor. I know one day I will make you proud. You are my tutor, my inspiration, my life, my everything. Ọlọ́kọ̀ tó tukọ̀ mi wá sáyé. Òbí ẹni.
Ẹ má bínú sí mi bàbá. Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ mi lọ, ẹ tiẹ̀ kàn tiẹ̀ fún mi ní ìṣẹ́jú díẹ̀ kí n fi ṣàlàyé ara mi.
Mo ń gbọ́.
Kí Ọlọ́run bọ́ lọ́jọ́ èní kó má jẹ́ pé ẹni tó ti ń rí ọwọ́ ti bọ̀nù, àìní lọ́wọ́ ti bọ̀nù mọ́, kọ́lọ́run má fi ṣọlá fún gbogbo wa. Ẹni tó ti ń nawọ́ sí yàn kó má dá láì rí rírí nawọ́ mọ́. Gbogbo kinní ọ̀hún ti dojúrú mọ́ mi lọ́wọ́ o. Ẹ ràn mí lọ́wọ́, ẹ gbà mí bàbá o. Ẹ má jẹ́ kí n dẹni ẹ̀yìn o.
Wò mí, wàá rí i pé mò ń wò ọ́ tí kàtẹ́gbìn. Ṣó tọ́ sí ẹ?
Bíbá o.
Nígbà tí mo ṣoríṣiríṣi iṣẹ́ fún ẹ tí mo gbé ilé ọ lọ́wọ́ pé kó o mọ̀ lò kó o mọ̀ fi Ṣọlá, gbogbo ẹ wá búrẹ́kẹ́ tán, olówó ọlọ́lá, gbogbo ẹ̀ ń lọ dáadáa, ò wá yọwọ́ tèmi kò nú àwo, ò yọjú sí mi mọ́. Ṣé bọ́ ti ń ṣe nù?
Bàbá mi ìráyè.
Àìráyè. Nígbà tó ti lówó ọ̀hún ráyè wá bí.
Àìráyè ni.
Àmọ́ wọn ò ní wù ọ́ kí tiẹ̀ bàjẹ́ tán.
Ah, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ má bínú, ẹ dákun, ẹ dákun.
Níranù, àmọ́ tó bá wá rú ni lójú, èèyàn máa ń bẹ lẹ́dàá ẹni léèrè ni.
Ẹ bá ń bí wọn, ẹ bá ń bẹ́lẹ̀ dànù.
Ọ̀dúndún ọmọ asọ̀lúdẹ̀rọ̀, bá mi àgbọ̀n mi règún, iwájú ọpọ́n ọgbá, ẹ̀yìn ọpọ́n ọgbọ́, ẹnu òkun ọ̀tún, ọlọ́kànràn lósìn, àárín ọpọ́n ọ̀tá ọ̀run. Bó bá ti rí ni ẹrú, ẹ má fi re pebi, ẹ má fi ibi péré, ẹ má sì fòlòlò fọ́hùn. Báwo ló ṣe jẹ́, báwo ló ti tọ̀ ọ́ tó fi dojúrú ẹ̀ làwẹ̀? Ògbè ògbè sórí gbìkà, adíá fún olúfòrúmù, èyí tí wọ́n máa san bí fún dípò re. Ẹni ń ṣeré kó múra síre, èèyàn tó ń ṣèkà kó múra síkà, àtorí àtìkà ọ̀kan kì í gbé. Rere lèmi ó ṣe, wọn ò ní ṣèkà, àmọ́ bí ire bá wá di bí ìpàdé dọ̀hún. Ṣé o rí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ sí ẹ yìí?
Bẹ́ẹ̀ni.
Láti paṣẹ oore tó o ṣe fún èèyàn kan ni.
Ah, ah. Ah, ah. Ẹ má bínú bàbá, ẹ má bínú. Ṣebí wọ́n ní kàkà kí ọmọ olórí ó jìn sí kòtò, mọ̀nàmọ́ná ó ṣiṣẹ́ ìránṣẹ́ ni. Èèyàn tún ṣe mọ́ á ṣe oore tí ó mọ̀ á di ibi, tí ó tún máa di tí ó mọ̀ àfẹ́ tìlé ayé yẹn lórí pé mo ṣoore.
Wò mí, ìdílé kan ló ṣoore fún, tí ó sì jẹ́ kó náwó oore sí ìdílé ọ̀hún.
Bàbá bọ́lọ̀ ṣe dá èmi, bùjẹ́bùdànù ni mí.
Ọ̀kàrẹ̀, bó ṣe dáa nù.
Èmi ò mọ owó kan láì ná, àfi tí ò bá sí. Àwọn èèyàn tí mo ti fún lówó wọ́n pọ̀ gan fa. Mo ṣe fẹ́ mọ, ẹ ṣe mọ̀ pé ká ní mo nawọ́ sẹ́yìn nísìn, ìdílé kan lẹ́yìn. Tí máa nawọ́ sẹ́lómi náà, ìdílé kan ló ti wá. Ìdílé wa lèmi wá fẹ́ mọ̀ gangan tó wá jẹ́ gangan kò ní òye mi.
Mo fẹ́ kó o ṣàkíyèsí dáadáa. Ìdílé tí mò ń wí, bí odidi ìlú bá ṣoore fún ìdílé yìí, odidi ìlú ọ̀hún yóò run ni.
Ìdílé.
Bẹ́ẹ̀ ni, bóyá kó o wá yẹra fóore ṣíṣe lọ́wọ́ yìí, tàbí kó o ronú sí ìdílé ọ̀hún, kó o sì yẹra fún ìdílé ọ̀hún.
Ìdílé.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣeun, ẹ kú ìtọ́jú mi. Ọmọ á tọ́jú gbogbo yín lágbára Ọlọ́run. Ẹ wò ó, Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni o. Àní sín pẹ̀lú òkú ẹ̀ láéláé. Èmi mọ̀ pé Ọlọ́run ọba tí mò ń ké pè ní gbogbo ìgbà kò bá mi sọ pé òun máa fìyà jẹ mí. Mo dẹ̀ mọ̀ pé àdúrà mi á gbà. Kí n tó lóyún ìkọ̀ọ̀kan nínú yín ni wọ́n ti jẹ́ pé mi pé ọmọ ológo ló máa ti inú mi jáde. Mo gbàgbọ́ wípé gbogbo yín pátá lẹ máa ṣe dáadáa. Ẹ̀ àti wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ara mi ti yá o. Ìsinmi ráńpẹ́ ni mo kàn nílò báyìí. Mo fẹ́ kó ní kálukú padà sẹ́nu iṣẹ́. Ìtẹ́ ṣe náà tó ẹ káàárọ̀.
Màámi, èmi rò pé èmi máa lè padà sẹ́nu iṣẹ́ kankan báyìí.
Kí ló dé?
Ṣé àwọn kí mo sọ fún yín pé wọ́n ti gba ọ̀kadà lọ́wọ́ mi?
Ó sọ bẹ́ẹ̀.
So, èmi àtọ̀rẹ́ mi kan ti sọ̀rọ̀, so ó dẹ̀ ní pé òun máa bá mi bá àwọn àbúrò òun sọ̀rọ̀. So ọ̀rẹ́ wọn á bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ àwọn, máa lọ yọjú sí i.
Ìròyìn ayọ̀ náà nìyẹn.
Kí ló ṣe? Fúnkẹ́.
Kí tún ni?
Fúnkẹ́, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe ẹ́? Ẹ bá ń wojú ẹ.
Fúnkẹ́. Fúnkẹ́, kí ló ṣẹlẹ̀? Mami, mami, Fúnkẹ́.
Má ṣeré kéré jàre.
Fúnkẹ́.
Mami, ẹ jókòó.
Mami, Fúnkẹ́.
Ẹ bá mi wò, ẹ bá mi Ẹ bá mi wò Fúnkẹ́.
Fúnkẹ́.
Fúnkẹ́. Fúnkẹ́.
Fúnkẹ́, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe?
Mo má lọ rí mọ́ kí ní jọ. Fúnkẹ́, màmí ṣe mọ̀ pé wà lórí ìjókòó látẹ̀kan tí mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Fúnkẹ́ tí ò dáhùn. Ṣé o pé mi fi ọwọ́ mi kàn ẹ́ rí? Tó bá fẹ́ kí n fọwọ́ mi kàn ẹ́ sìn, nǹkan tó pè lóyún yẹn kó má jẹ́ pé mi fúnra ra mi ni mo máa nù ẹ́ débi tó máa bàjẹ́. Ta ló fún ẹ lóyún, Fúnkẹ́? Màmí ẹ má sọ pé kí n ní sùúrù, ẹ̀yin náà lẹ́ ń bàjẹ́ jàre, ṣé kò lè fẹnu sọ̀rọ̀ ni?
Ó máa jẹ́wọ́ fún mi.
Ọmọ ti gbọ́.
Wọ́n ní ta ló fún ẹ lóyún, ṣó lè sọ̀rọ̀ ni? Ta ló fún ẹ lóyún?
Ní sùúrù, ní sùúrù. Olúfúnkẹ́. Wojú mi, gbójú sókè, gbójú sókè, gbójú sókè, ojú lọ̀rọ̀ wà. Gbójú sókè kó wojú mi.
Ṣé o tẹ̀lé wò wọn ni àbúgbò kan tó ń sọ fún ẹ ni? Kí ni problem ẹ̀ gan náà?
Ó dà wo má ẹ̀gbọ́n ẹ̀ àwọn méjèèjì má jẹ́ kán kó ẹ láyà jẹ. Ṣé wọ́n pè mí mo bí ẹ? Èèyàn kan ló ṣáà fún ẹ lóyún tó wà nínú ẹ yìí. Jẹ́wọ́ fún mi.
Màmí, má bínú.
Ṣé má bínú ló fún ẹ lóyún ni? Kí ni problem ìwọ ọmọ yìí gangan? Ẹ wo, mo tẹ́ mi fi palẹ̀ ṣe ń sìn ẹ bá yẹn mú kòbókò àbí pankẹ́rẹ́. Bí àtẹ bá fi kọ̀kọ́ bá wínú méjì, àmẹ́ni tó lóyún o.
Bá mi mú, bá mi mú, bá mi wá. Màmí ẹ, oyún máa gbẹnu ẹ̀ jáde ń sìn. Ṣé kò fẹ́ sọ̀rọ̀? Mú wá. Mo ti gbọ́.
Ó máa jẹ́wọ́.
Láì dàn fún mi. Èyí tó fún ẹ lóyún yẹn mo fẹ́ rí. Láì dàn, ìgbà tó ń kí ẹ mọ́lẹ̀. O mẹ́ni tó kí ẹ mọ́lẹ̀.
Màmí, ẹ bá mi bẹ̀ wọ́n.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Olùṣègùn, Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Holy Michael.
Mímọ́.
Olúwa, àwa gbàdúrà fún ọmọ rẹ Dọlápọ̀ wípé gbogbo àìsàn káìsàn tó wà nínú àgọ́ ara rẹ̀ kó máa pòórá báyìí.
Àmín Jésù.
Gbogbo ẹ̀mí òkùnkùn tó wà ní agbègbè yìí àní ní àyíká yìí kó di ohun àwátì.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Sister Fúnkẹ́, ṣé ẹ ti náwó sí daddy fún yín tán ni? Àbí kí lẹ tún wá ṣe?
Ẹ wò ó tó yẹ pé kò tiẹ̀ kò sọ̀rọ̀ bùkátà kan tó bá lẹ̀ báyìí. Owó ẹyẹ máa wo ohun tí.
Ẹ máa rọra sọ. Ṣé mo dúpẹ́ o?
O mọ̀ bọ̀ jẹ́ sáré sin àlejò lọ ní ṣùgbọ́n pẹ̀lẹ́. Ẹ̀yin òdòdó wá sọ fún lókè kò ti dé.
Mi fẹ́ disturb yín náà.
Ọ̀dà kò sí wàhálà. Ṣé ẹ dẹ̀ ẹ wá ní tí ó jẹ fún un?
Okay, sir.
Ẹ gbọ́ ṣe kí ẹ fún yẹn.
Bọ́ Dọ́lápọ̀ tẹ̀lé wọn bọ́lẹ̀.
Chief, ẹ lọ fọkàn ara yín balẹ̀. Chief, ìwòsàn ní fọmọ yín. Ẹ lọ fọkàn ara yín balẹ̀.
Olùsọ, ẹ ṣé mo dúpẹ́ o.
Ọlọ́run ló ṣe. Ọlọ́run ló ṣe.
Ẹ dákun, ẹ má gbàgbé tó máa bá ń fàdúrà jagun o. Ìṣòro tẹ̀sí lẹ́ni lónìí náà. Ẹ dákun, ẹ bá ń fa ẹ fàdúrà ràn mí lọ.
Iṣẹ́ tiwa nìyẹn.
Ẹ dákun.
Iṣẹ́ tiwa.
Bí a ṣe ń gbàdúrà lókè, ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀. Bí àtúnṣe wa ń bọ̀ lẹ́nu step, ẹ̀mí Ọlọ́run tún bá mi sọ̀rọ̀. Ta ni arábìnrin tí a pàdé lọ́nà yìí?
Ẹ ẹgbẹ́ pé ọmọ mi náà ni, torí ọ̀rẹ́ ọmọ ẹni sẹ́yìn pọ́ ọmọ ẹni ni.
Chief, ohun tí ẹ̀mí Ọlọ́run jẹ́ kó yé wa ni wípé arábìnrin tá à ń wò ní sitting room yẹn, ó wà nínú àjàgà tó tóbi ńlá bí òkúta.
Ẹ parọ́, àmọ́ Ọlọ́run tí ń bá wa yanjú eléyìí, Ọlọ́run tí ń bá wa take care. Ara ìnáà ló tún wá fún. Mo ti ń mo mọ̀ pé Ọlọ́run ràn mí lọ, Ọlọ́run lò mí fún délé.
Chief, àjàgà tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó tóbi ńlá bí òkúta tó jẹ́ wípé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ gbìyànjú láti ràn arábìnrin náà ní ọwọ́.
Ẹ dákun, mo mọ̀ tí ràn lọ.
Jésù Kristi.
Lọ́lá pọ̀ tó sí kìí kan náà ló mú wá bá mi o, mo ti fún lówó kan o. Ìyẹn náà ló tún wá bá mi fún, mo fẹ́ gbalé fún, mo fẹ́ yanjú àwọn kankan nínú ayé rẹ̀ ni o.
Ṣé kìí ṣe pé ẹ fi ọwọ́ yín kó owó fún arábìnrin náà ṣá?
Yàtọ̀ fún kí ni rọ́bà tí ń bẹ lára owó, ọwọ́ mi ló tún sì kejì.
Jésù Kristi. Chief, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó dàbí pé ẹ̀yin lẹ fọwọ́ ara yín fa gbogbo wàhálà yìí síra yín lọ́rùn o.
Ṣé owó tí mo fún ọmọbìnrin ṣé tí mo fi import wàhálà sínú ayé mi ní báyìí?
Ohun tí ẹ̀mí Ọlọ́run jẹ́ kó yé wa ni pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ran arábìnrin náà lọ́wọ́. Tí ẹnìkan bá gbìyànjú láti ran arábìnrin náà lọ́wọ́, onítọ̀hún yóò di ẹdun arinlẹ̀.
Ọlọ́mọdé ń sọ̀rọ̀ ṣe abẹ́ ìwà gbà mí ni o.
Ní àfikún fún nǹkan tí olùṣọ́ sọ, ẹ á dá ẹ dáwọ́ oore ṣíṣe fún arábìnrin yẹn dúró. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹ má ẹ̀ka alàgbà fi ẹnu sọ nǹkan búburú sínú ayé yín sà.
Ẹ wò, Chief, pẹ̀lú nǹkan tó ti ṣẹlẹ̀ yìí, ọ̀nà àbáyọ tí mo rò pé lè ṣe ni pé kẹ́ lé ọmọbìnrin náà jìnnà réré sí sàkání yín.
Wọ́n ń sọ mi kí sẹ́yìn tó kọ́ mi lélẹ́yìn òní. Ṣé ń gbà mo fún yàn lówó ni mo sì fi import wàhálà? Ṣé pé kọ́ọ̀tì náà kan ló gbé wọlé nísìn? Ibi fún ní nǹkan mi nísìn, tírélà ń bọ̀ nù. Ẹ wò ó, mo dúpẹ́. Ẹ dákun, ẹ bá mi gbàdúrà, ẹ fi yòókù lẹ̀ fún mi.
Ó dà sà, àlàáfíà fún yín sà.
Àlàáfíà kọ́ eléyìí. Ẹ bá mi gbàdúrà ní kálàáfíà dé, ẹ dákun. Kí ni ẹ ń pọ ọmọ yìí ná? Àjàgà ń bẹ lọ́rùn rẹ̀. Ọ̀wà níbo mi yà sí mi ló bá jàgà wá bá ń wọlé. Sájàgà wá dé slice bread. Àpẹẹrẹ ẹ ẹ dìde dìde. Ọmọ tó ṣẹlẹ̀, owó dìde, owó tí mo fẹ́ fún ọ tẹ́lẹ̀, owó kékeré bọ̀ mo ti wá change mind mi. So màá fún ẹ ní owó náà sí búlọ̀ fún wa. Tẹ́ pé gbogbo nǹkan ló ṣe, ìwọ náà máa ta mọ́tò ṣe dúpọ̀. So wàá máa lọ́sìn, ó sì yẹ. So ǹgbà tí mo tí àti pé account manager mi ṣá, so bá máa jẹ́ ẹ̀sẹ̀ ní mọ́tò yẹn sí mi.
Okay sir.
Ìdúgbò ọ̀ká
Ẹ ṣé sir. Daddy, kò sówó mọ́tò lọ́wọ́.
Tó ìwọ̀kọ̀. Ṣé bí tó fi jáde sí títì?
Bẹ́ẹ̀ni sir.
Mọ lọ títì náà. So ǹgbà tó bá fi dọ̀mù máa wò bóyá owó ṣe máa tẹ̀ lára. Tó ti gbọ́. Mọ́ bọ̀dá láti pè mí, màá arrange everything fẹ́ tó ti gbọ́. Ọ̀kadì, tètè máa lọ, tètè máa lọ.
Daddy, nǹkan tí mi suggest ni pé Kí n drop wọn sí.
Kí ló suggest? Drop ta ni? Síbo? Ọmọ bí tí ń gbé ni, sọmọ ilé ẹ̀ sọmọdọ̀ ẹni.
Mo ní idea.
Mo ti fún ọ ládírẹ́sì.
Ọgbà àdírẹ́sì.
Bẹ́ẹ̀ni sir.
Wèrè kọlù àti pọ́wọ́ rẹ̀ ọ̀dọ́ mi mọ́tò. Ọkàn ga ni, life in the smooth. Wo mo mọ́ta ló ń tiẹ̀ jáde, má pọ̀ ọmọ ọlọ́mọ sí lọ́rùn. Máa lọ tiẹ̀ má wọ̀rí, máa arrange gbogbo nǹkan fẹ́ sọ̀rọ̀ tó bọ́ ọ̀kadì láì. Tètè máa lọ, tètè máa lọ. Bọ̀ kí ni? Ọ̀kadì ń tiẹ̀ jáde, ọ̀kadì má wulẹ̀ kúnlẹ̀ kankan mọ́. Má kúnlẹ̀.
Òun yẹn pọ̀.
Sọ ya wèrè ni. Ṣé bí tí ń bá tẹ, bí bàbá yẹn bá ti ń lọ, ọ máa tẹ̀lé ni. Ṣé mo ṣe bẹ́ẹ̀ lójú ẹ rí? O tí wọ́n á mojú. Mo ń pé dráìfù, o tún pé hàn, mo tún sọ ojú báyìí pé dráìfù, o tún ṣe hàn. Sọ pé ojú mi náà lójú ń kọ. Wọ́n á lọ drop ẹ̀.
Abájọ wo ló kó wa lánàá ọ̀fẹ́ gbọ́ ẹni tí ń sàbúrò rẹ tí wọ́n ní òlòdútù tí wọ́n wá gbàdúrà ọ̀rọ̀ tó ti wáyé o. Bẹ́ẹ̀ ni wọ́n ní àjàgà tí ń bẹ lọ́rùn rẹ̀, wọ́n ní duplex ni. Wọ́n èèyàn tó sì lè gbọ́ ní 1,000 ọdún wa fẹ́ gbọ́. Àti ọ̀gá lọ tún dráìfù ẹ̀ ṣe é gán kún ara tí ń ṣẹlẹ̀ òun dráìfù àjàgà kí.
But daddy, ṣé mo the funniest thing ni pé èmi tí ń nífẹ̀ẹ́ baby. Mo ti rò pé mo máa sọ fún yín gan pé Kàyémí àti ẹ fẹ́ máa fẹ́ra wa kó di ìyàwó mi.
Kí ló sọ? Kí ló sọ? Onífíkìnì. Ẹ́ onífíkìnì. Ẹ́.
Daddy. Kí ló ṣe yín?
Daddy, ẹ stop.
Kò tó yẹn, wọ́n ṣe.
Mo ń ṣeré ni bàbá ẹ̀, mo ṣeré. Bàbá ẹ̀ mo daddy. Ìyá màá ní gbogbo hypertension. Daddy, ẹ stop now.
Wọ́n ṣeré ní sẹ́yìn.
Ọkọ mi.
Mo ń ṣeré ni bàbá ẹ̀.
Ẹnìkan má ṣe pé ẹ̀mí mi. Wọ́n ṣe transport lórí ẹ̀mí mi.
Ẹ̀hẹ́n, nítorí tó mo fẹ́ tún gbọ́, mi ì gbọ́ dáadáa. Kí ni mo gbọ́?
Bàbá Bíntù, báwo lẹ́yìn ṣe báyìí?
Kí ni?
Nǹkan tá a ṣe lọ́jọ́ sí jọ́ tẹ́ ní kí wọlé kí wá gbowó, ó ti doyún.
Gbẹ́nu sí gbogbo ẹnu wèrè sọ̀hún, oyún olórí burúkú wo ni? Wọ́n bí èmi ò fẹ́ orí burúkú o. Ṣé ọ̀rọ̀ orí ọ̀rọ̀ òfò ẹ̀rùn tó fẹ́ sọ náà ni tó sọ pé à ẹ bàbá Bíntù o, mo fẹ́ rí yín o, mo ti ẹ̀rọ pọ̀rọ̀ ọ̀rọ̀ gidi kan, ọ̀rọ̀ pàtàkì ló fẹ́ sọ lóbi ní ká máa bọ̀ wá sọ ní kọ̀rọ̀ nbí. Má lọ ro o, má lọ ro o, má lọ ro o. Lọ́yẹ̀ fà gbórí burúkú yẹn, ẹ̀kan ń doyún ni.
Bàbá Bíntù, kí ló?
Tó bá ti pàdé mi lójú ọ̀nà, má wulẹ̀ kí mi mọ́. Èmi tó máa tiẹ̀ fọ̀rọ̀ oyún kankan, oyún bá wù, oyún kọ́ oyún.
Bàbá Bíntù, yé. Báwo ni kì í ṣe wá ṣe nísìnyí?
Ara àdá fa ni.
Mo dáràn, yé, yé, ẹ̀sìn padà ṣe mí.
Ẹ̀bi òṣùwò ló ń bẹ̀ mí.
Kò sí nǹkan tí mo fẹ́ faṣọ yín ṣe. Gbogbo aṣọ yín ni mo kó wá fún yín, kò sáṣọ yín kankan lọ́dọ̀ mi.
Aṣọ 10 ni mo kó fún ẹ, 9 ni mo rí. Ó dẹ̀ sọ pé kò sáṣọ kankan lọ́wọ́ ẹ̀, irú ọ̀pọ̀lọpàá ló ṣíwó nìyẹn.
10 náà ni mo kó wá, kò sáṣọ yín kankan lọ́dọ̀ mi, mi nǹkan aṣọ 9 wá.
So mi ò mọ nǹkan tí mo rí. Mo dá aṣọ 9 ni mo rí, òun bá ń sọ pé 10 ló kù. Ṣé mi ò rí nǹkan? 9 ni mo rí.
Ma, aṣọ 10 tẹ kó fún mi náà ni mo kó wá torí pé ẹ jáde ni. Kálẹ̀ wà round, ẹ̀yin fúnra yín ti máa fojú ara yín rí. Ẹ dẹ̀ ká ẹ mọ̀ pé mi ì máṣọ yín.
Ojú ń dùn mí. Gbà tó dẹ tí mo wá rí, ojú ń dùn mí, mi ò mọ nǹkan tí mo rí. Mo ní 9 ni mo rí, aṣọ 9 ni mo rí.
Mi ò sọ pé ojú ń dùn yín, bọ́ mi ì máṣọ yín.
Mo ní 9 ni mo rí, ìtú mo tẹ̀ wá láìkì jù ní aṣọ náà ni mi ò rí. A ní 9 ni mo rí, ṣé mo fẹ́ máa parọ́ ni? Àkú mọ̀ bóyá o ti ta ni, tó o bá tẹ̀ ta bóyá o ti lọ kó fún ìyá ẹ̀. Ó dẹ̀ ń bá mi jiyàn, bẹ́ẹ̀ ni, ó lè tún kó fún ìyá ẹ̀ náà. Ó
dẹ̀ káṣọ yín fún màmí náà.
Kí ló ń sọ?
Aṣọ yín ò lè ṣàìsì ìyá mi.
Ó dẹ̀ dìde, tó bá ó fẹ́ ṣe kí ló ń ṣe é? Tó fẹ́ nà mí ni, ó dẹ̀ dìde, mò ń sọ nǹkan fún ó dẹ̀ dìde. Olórí aṣọ mi laṣọ tí mò ń sọ yìí. Tí ó fi ìgbà kékeré ni mò ń sọ ni, mo dẹ̀ ń sọ, ó dẹ̀ ń sọ fún mi, ẹ̀ 10 ló kó wa, mi ìmọ̀ nǹkan tí mò ń sọ ni.
Màá ń gbà mí torí aṣọ.
Yes, mo gbá ẹ, tó bá dẹ̀ ti sọ bẹ́ẹ̀ máa tún gbẹ́yìn kejì. Kò dẹ̀ sí kankan tó máa ṣẹlẹ̀. Àìbẹ̀ wàá kú sẹ́wọ̀n ni. Idiot, mo ń sọ bẹ́ẹ̀, ó bá mi lágídí. Ó ní àyè mo mọ̀ gbọ́n wọ́n tẹ̀ ẹ ṣàkóra yín lọ, ẹ jáde ní compound mi, ẹ jáde kí n tó ní kí wọ́n wá gbé yín. Jáde and leave this place, nonsense. Tí màá máa jiyàn, máa máa jiyàn kí tó tà sí ni, bó dẹ̀ jẹ́ ìyá ẹ̀ náà ló lọ kó.
Ẹ má bínú mọ́.
Ó mi ìfẹ́ rí ẹ, mo ní kókó ó dẹ̀ bá mi jiyàn. Ó dẹ̀ tún dìde, o tó fẹ́ nà mí ni. Out of this place. Ẹ máa lọ, ẹ máa lọ, please go.
Bọ́dá mi má bí òun ẹ wọ bọ́dá mi jẹ́ ká lọ, a máa rí nǹkan, a máa rí nǹkan mi ṣe. Ẹ ṣé òkè, ṣé kó wá fọlọ́pàá mú yín ni? Bọ́dá mi ẹ ká lọ, ẹ wọ́n yín ranjú, ẹ wọ ẹbí wọn lè ṣé wọ́n jọ náà.
Ẹ gbà mí o, ẹ wá tú mi lẹ́jọ́ o. Ẹ èmi ọlọ́dẹ tí mò ń ṣàdúgbò ni o, àwọn olè ti dè mí o.
Rátó fún mi. Rátó fún mi. Rátó fún mi. Kí ló ṣẹlẹ̀?
Àwọn olè ní o.
Àwọn olè níbo ló gbà?
Wá wá wá, ṣé wèrè ní ẹni?
Bọ̀dá mi, bọ́lá gbà.
Aláwọ̀ olè ní o, òun sáré mú kíní lọ.
Fẹ́ lé wọn lọ ní.
Kókó tún mi náà, ẹjọ́ lòun rò tún mi. Àbúrò wèrè wọlé.
Àwọn mélòó ni wọ́n ná?
Òun tí òkun ẹ ló ń sọ.
Àní kẹsọ yín wọn kí wọ́n tiẹ̀ mú wọn ní bọ̀dá mi. Ẹ má
Kò mọ́lẹ̀. Kò mọ́lẹ̀.
Àwọn ọlọ́gbà àdọ́wọ́ yín àdá yín dà. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ibo lọ́gbà nù? Ibo lọ́gbà?
Tọ́gbà tó wá o.
Ẹ wò ó tí ká mú wọn. Kí láǹfààní ọlọ́dẹ tí ò mú lé?
Ó jẹ́ wèrè wo. Ó ṣiṣẹ́ yóò ṣiṣẹ́ ta gbọ́dọ̀ máa ṣe o. Tó bá ráwọn ọ̀bọ tó wà lọ́wọ́ wọn. Tó bá rí bọ́ tó wà lọ́wọ́ wọn, abájọ táwọn ọlọ́pàá ṣe máa sá fún wọn. Ẹ wo àṣìṣe mọ́. Àṣìṣe mọ́, jálọ jálọ jálọ.
Ṣe mọ́ ẹ kàpá ìtàlẹ́ yìí náà. Ọ̀nà bó lọ́gbà kan náà.
Kápá ìtàlẹ̀.
Ẹ jẹ́ kápá ìtàlẹ̀.
Tọ́ ni ẹ kápá ọ̀nà báyìí.
Bọ̀dá mi, bọ̀dá.
Yàbọ̀ mi Ṣiṣẹ́ kí má tẹ́jú lè mọ́lẹ̀ láyé. Òbí ẹni lọ́lọ́run ẹni. Oh, Ọlọ́run ẹni. Ọlọ́kà tó tukọ̀ mi wá sáyé. Mi ò jẹ́ tójú yìí mọ́lẹ̀. Yeah. Ọmọdé ò lè mẹ́kọ́ jẹ́ kó má rà á lọ. I know I might have done anything wrong, but you know you are my tutor. I know one day I will make you proud. You are my tutor, my inspiration, my life, my everything.
Kúnlé, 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 wọ́n ló ṣe bọ́. Kúnlé náà. Kúnlé jáde lọ́kọ̀ pẹ̀lú. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ bọ́ síbi pẹ̀lẹ́ ọmọ ọmọ Kúnlé.
Báwo lè ṣe báyìí nísìnyí?
Pẹ̀lẹ́,
Ọlọ́kọ̀ tó tukọ̀ mi wá sáyé.
Kí ni gbogbo ilé ìbá ìkúnlé? Báwo ló ṣe ṣe?
Ẹ bá ti sọ.
Jẹun, tó jẹun. Mo ṣe wà bá gẹ́tì bread tó jẹ́ kó tẹ̀ jẹ́ díẹ̀ nù. Ẹ̀ ń pẹ̀lẹ́, pẹ̀lẹ́, kó ṣe ṣe. Ẹ́ ó da yẹ̀pẹ̀ nù báwo yẹ̀pẹ̀ dànù ọ̀ sọ̀rọ̀ ọmọ ṣubú sọ pé ó da yẹ̀pẹ̀ nù. Yẹ̀pẹ̀ tó wọn àbí tó wáyé pé ṣe ló larí mọ́ kí ló fẹ́ ṣe? Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, kó lè dìde. Kó lè dìde. Wá ṣe bí ọkùnrin ni o mọ̀ pé wá ṣe bí ọkùnrin ní wọ́n wọ́n.
Láti ṣe ìrànlọ́wọ́ fún o.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, kúnlé má tún yọ̀.
Òun náà lẹ́ni kejì rẹ̀.
Pẹ̀lẹ́, díẹ̀ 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 díẹ̀. Pẹ̀lẹ́, fílẹ̀ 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 fílẹ̀.
Tọ́jú rẹ̀.
Ọ̀tọ̀ pọ̀pọ̀ ni sọ̀rọ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́ kan.
Ó lè ṣoore fún ta ló máa lọ.
Pẹ̀lẹ́.
Yàbọ̀ mi bọ̀. Kí mi máa ṣiṣẹ́. Kí má tẹ́jú lè mọ́lẹ̀. Láyé. Òbí ẹni lọ́lọ́run ẹni. Oh, Ọlọ́run ẹni. Ọlọ́kà tó tukọ̀ mi wá sáyé. Mi ò jẹ́ tójú yìí mọ́lẹ̀. Yeah. Ọmọdé ò lè mẹ́kọ́ jẹ́ kó má rà á lọ. I know I might have done anything wrong, but you know you are my tutor.
Ẹ ẹ bọ́lọ́dà o.
Fẹ́ sáré dé ọ̀dọ̀ mọ́mì tó fún mi, fẹ́ gbóúnjẹ tó pè fún.
O fẹ́ ṣe kí ni?
A ṣe ráìsì yẹn nínú ilé, ó dẹ̀ ti pọ̀ jù.
Ẹ
Èmi ò lè jẹ tán, Bíntù náà ò jẹ mọ́. Mo dẹ̀ ní kí n gbé fún ìyá tó fún mi àtọmọ ẹ̀.
ṣé dandan ni kí ó jẹ́ pé tó bá fẹ́ gbóúnjẹ fún èèyàn, àwọn ìyá tó fún mi ló fẹ́ lọ gbóúnjẹ fún? Ẹ tí wò bá jẹ mọ́ nìsín, tí Bíntù náà jẹ mọ́, kí ló fún ọ ní ìdánilójú pé èmi ò jẹ mọ́, mo lè jẹ létà?
Bóyá ẹ̀gbọ́n nǹkan tí mo sọ dáadáa. Oúnjẹ tó kù yìí, àwọn ìyá tó fún mi ni mò ń sọ̀rọ̀ wọn o.
Ẹ wọ́n ṣe fámìlì mi, ṣe fámìlì mi wà ní.
Bàbá Bíntù, ìwọ náà ló sọ fún wa, ó ní pé ká máa ṣoore.
Ẹ
Àròré tí mo dẹ̀ ní kí n máa ṣe náà lélẹ́yìí.
Oore oore ló fẹ́ lọ ṣe?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ṣó fẹ́ gbọ́ ìyá Bíntù? Oore náà ni wọ́n. Tó bá ń gbọ́ rọra ṣe. Rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore, rọra ṣe, rọra ṣe.
Ẹ ìrora ṣèyàn sínú Bible, Daddy Bíntù.
Olórin ló kọ wá sẹ́yìndì.
Ẹ jẹ̀bi.
Máyégún K1. Tó bá jáde ńbẹ kò tiẹ̀.
Ẹ jẹ́ ń gbé lọ. Ẹ̀yin náà lè máa sọ pé ká máa ṣoore o.
Àní ká má ṣe mọ́.
Ẹ jẹ́ ká ṣe. Ẹ jẹ́ ń gbé bàbá mi.
Ìyá tó fún mi, ọ̀rẹ́ mi, ó mọ̀ ti tó, ó mọ̀ ti tó. Sórí ìrònú tó ń wò yìí kò níṣẹ́ rẹ̀ kan tí ń ṣe nínú àgọ́ ara o ju kó tún dákun tó ń ṣe èèyàn lọ. Kákárí bọnú kò tó ń ṣe ni. Sórí tó ti ṣẹlẹ̀ tó ti bàjẹ́, mọ́tò jẹ́ ó ba nǹkan míì tó dáa jẹ́. Jọ ń torí Ọlọ́run, àwọn tó kù wọn ò dirun, wọn ò dìgbà fún ọ. Dákun, jẹ́ àgbẹ̀ kúrò lọ́kàn. Ọlọ́run ló fún wa, òun náà ló gbà lọ́wọ́ wa. Dákun.
Ìyá Àyìnkẹ́, Ọlọ́run ló fún mi ní tó fún mi.
Bẹ́ẹ̀ ni.
Òun náà ló dẹ̀ gbà.
Ìyá Àníkẹ́.
Mo ń dán ọ lóhùn, ọ̀rẹ́ mi.
Lóòótọ́ mo gbàgbọ́ pé Ọlọ́run ló ń dá, òun náà ló dẹ̀ ń gbà. Àmọ́ n tí ò yé mi rèé o, ta ni mo ṣẹ̀ gangan gan tó fi wá rò wípé kóun ó ti tó fún mi sínú odò kó dẹ̀ gbabẹ̀ lọ, òun ló kàn? Ta ni mo ṣẹ̀? Ẹ́ bá mi wádìí ẹni tí mo ṣẹ̀ yẹn gangan gan. Ṣébi tó bá sọ fún mi màá dẹ̀ bẹ́ẹ̀ kó sọ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ń.
Kò ṣẹ̀yàn, kò ṣe ń tó ṣe bó ṣe wọ Ọlọ́run ọba ní Ṣọlá ẹ̀ sórí ewé kan ò ní bọ́ lára.
Màmá, ẹ̀wọ̀n bìrà Kúnlé ni o.
Kí ló ṣe Kúnlé?
Wọ́n ní wọ́n jalè.
Kúnlé Kúnlé jẹjẹjẹ lọ. Ó lè bí ibò o. Ó lè bó wá tún ni.
Ọmọ mi, Ọlọ́run olè olè.
Kúnlé, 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 kí ló dé? Ẹ gbà mí o. Kúnlé, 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 dìde, dìde, Kúnlé lẹ́kùn, Kúnlé lẹ́kùn, Ọlákúnlé dìde, Ọlákúnlé dìde.
Ọ̀rọ̀ lè ṣe jẹ́. Ta ló ṣe ọmọ mi báyìí?
Ẹ gbà mí o.
Lákúnlé.
Màmí, ẹnu wọ́n jì mí mú lólè. Ẹ gbà mí.
Mo dáràn.
Wọ́n jì mí mú lólè lèmi kọ́.
Ìwọ kọ́ mo jẹ́rìí ẹ̀ kó lè jalè. Lọ́sọ̀ ọmọ mi báyìí láì jalè.
Ẹ bá wọkọ̀, ẹ bá wọkọ̀ ká tiẹ̀ gbé lọ hospital. Hospital.
Ẹ bá
yá dìde, Kúnlé dìde. Kúnlé.
Irọ́, ẹ kúrò, ẹ kúrò. Ẹ kúrò, ẹ kúrò, ṣe fẹ́ fi mo ṣá lọ́mọ mi. Ẹ kúrò, ẹ kúrò.
Ní sùúrù ọ̀rẹ́ mi, ní sùúrù.
Kúnlé.
Kò sí tó Nǹkan kò gbọ́dọ̀ tiẹ̀ ṣe.
Kúnlé.
Nǹkan kò gbọ́dọ̀ ṣe Kúnlé.
Kúnlé, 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 dá mi lóhùn. Dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn, má ṣe yọ. Kúnlé, má ṣe dá, má ṣe dá. Dá mi lóhùn. Kúnlé, dá mi lóhùn, ẹgbẹ́ mi o. Ẹni kúnlé mi lóhùn.
Kúnlé yóò ti dá.
Kúnlé lẹ́nu.
Kúnlé ọ̀dà.
Kúnlé dá mi lóhùn.
Kúnlé ọ̀dà.
Dá mi lóhùn, dá mi lóhùn.
Yé ọ̀rẹ́ mi o.
Kí mi máa ṣiṣẹ́, kí má tẹ́ jọlẹ̀ mọ́lẹ̀ láyé.
Lórí epo náà.
Daddy wa, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Òbí ẹni lọ́lọ́run ẹni.
Kí lẹ ṣì ń ṣe ń ta ń wò yìí?
Mo ń gbọ́ròyìn aago 9 ni.
Ìròyìn aago 9, ẹ rí i pé lè ti ṣú now, everywhere ló ti dá yìí now.
Níwájú tàbí.
Níwájú ta yín.
Níwájú gbàgede mi.
Ẹ wo ìta tí ẹ ń sọ dùn. Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Kúnlé Bẹ́kà ni. Wọ́n ìtẹ̀ ń ṣe báyìí ni mò ń bá sọ̀rọ̀ náà, wọ́n dẹ̀ ń fi mí gbọ́ròyìn.
Ẹ kí ló sọ?
Mo ní ṣe ẹ̀gbọ́n nǹkan tó ṣẹlẹ̀ sí Kúnlé Bẹ́kà ni.
Ń gbọ́ kan ló sọ. Kúnlé. Kúnlé. Kúnlé tí mo mọ̀ dẹ́ pọ̀ o. Ṣé Kúnlé Pólì ló ń sọ ni àbí Kúnlé Ọlọ́ṣògo?
Ẹ ti bẹ̀rẹ̀ kúlàkùlà yín ni, a ní Kúnlé ọmọọṣẹ́ yín.
Kúnlé ọmọọṣẹ́ mi. Ṣé Kúnlé tó bá mi ṣiṣẹ́ bakery ni? Kúnlé.
Ṣé ẹ ní Kúnlé méjì ni?
Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ lọ́nà ọ̀run ni.
Kí ló dé?
Tí ẹ ò ní dá lọ́nà ọ̀run. Kúnlé ló bá mi sọ̀rọ̀ ẹ̀ lólòṣì ọmọ yẹn. Mo sọ fún Kúnlé, ìwọ̀nba lè yan gbé ọ̀rọ̀ ẹbí kárí mọ́ kó gbọ́. Ó ṣáà ń gbọ́rọ̀ ẹ màámi o, ìyá mi o. Òun ni Kúnlé ló ti fòṣọ́ lọ́tò ti kú yìí. Ìyá ẹ̀ ṣì wà láyé báyìí o.
Daddy wa, ẹ pé ti pọ̀ jù. Kí ló dé tẹ̀ ń ṣe bí ẹni tí ò ní tara ọmọ? Ẹ bímọ náà.
Kí tara ọmọ.
Ẹ try láti ní little woman feelings.
Mo ti gbọ́, má ṣe the father feelings tó bá yá. Tí ò yẹ pọ̀ ju nǹkan tó yẹ lọ. Ní bakery mi, àwọn tí Kúnlé kó lọ tó fi ọ̀rọ̀ ìgbésí ayé tó ti bàjẹ́ yẹn tó fi confuse tó kó lọ ló pọ̀ jù tó ń bá mi ṣiṣẹ́ mọ́.
Ó wá ní Kúnlé, kí ni tèmi àti Kúnlé?
Ẹ ṣáà máa ní sùúrù.
Mo ti gbọ́.
Kí ló dé? Ó ti kú sọ́run ń ṣẹ̀dẹ̀ tún fèpè sí. Ẹ fẹ́ kó wọ àlùjọ náà ni.
Àkùtùkù ẹ̀ ni Àkùtùkù ẹ̀ lọ́nà rẹ̀ ló bá máa ba èèyàn jẹ́ kí wọ́n máa fèpè ránṣẹ́ sí ni àti gbódégbódégbó ni. O ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ, báwo tẹ bà ẹ bá ti délẹ̀.
Ẹ jẹ́rìí mi, tẹ bá rí nǹkan tí mo fi tẹ̀bà fún yín, kódà ó ju kóńgò kan lọ.
Ẹ bọ́ tí kò sọ síwájú ló wá ń sọ sẹ́yìn.
Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ẹ má pẹ́ wọlé o, ẹ má pẹ́ o.
Ìbò sọ pé bá ti délẹ̀ kò gbọ́.
Ẹ mọ̀ kẹ́tẹ́ bá jẹ̀bà tán, ẹ má pẹ́ o.
Mo ń bọ̀, jẹ́ ń gbọ́ nǹkan tí àwọn ìjọba tó ń sọ lórí ọ̀rọ̀ owó epo ìmọ̀. Ẹ wo, wọ́n bá ti kun fúláwà tán báyìí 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 báyìí, màá yọjú sí i. Ẹ ti gbọ́, ọ̀dọ̀ àwọn oníṣúgà yẹn náà ni mo fẹ́ lọ tí n bá ti kú òǹbí báyìí sí. Ó dà, ẹ kò sí wàhálà, ẹ máa rí mi sẹ́, ẹ fọkàn balẹ̀, ṣe ti gbọ́, ẹ máa rí mi. Ó dà.
Ọ̀gá mi sà. Ẹ káàárọ̀ sà.
Ẹ máa rẹ́rìn, ṣé ó ti yọ sí, ó yọ ọ́ bì kan ni?
Ọ̀nà àjò yẹn sà. A ní ká àwọn yín létí ni sà.
Ẹ rán mi létí.
Bẹ́ẹ̀ ni sà. Èní Tuesday. Ẹ̀yin lẹ jẹ́ ní fún wa sà. Owó oṣù wa, oṣù ti parí sà.
Kí ni ní Monday ni?
Irọ́ sà, ní Tuesday sà.
Ní Tuesday náà
Tuesday lẹ dá.
Tuesday ni mo dá fún yín.
Bẹ́ẹ̀ ni sà.
Monday lọkàn mi dẹ̀ ń wá.
Ní Tuesday.
Àwọn tó làṣẹ náà létí.
Ẹ ọ̀dẹ̀ máa wọ̀ ẹ́ mọ́ tó ṣẹlẹ̀. Ẹ máa ṣe sùúrù fún mi. Ẹ ti gbọ́ nǹkan tí mo sọ fún yín. Tó bá ti di ìrọ̀lẹ́ tàbọ́là, ẹ rówó oṣù yín gbà.
Ọ̀gá, ẹ wà láì kí wọ́n máa ṣàdéhùn pé wọ́n máa mú iṣẹ́ o.
Lárùn gbẹ̀kún.
Ọ̀gá.
Ṣé mi ni ẹ ti fọkàn sí Tuesday? Mo ní màá ṣé mo jẹ́ yín lówó kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ẹ mo ní kí ẹ lọ́ máa lọ ṣiṣẹ́ yín lọ. Ah, mo ń bọ̀.
Ọ̀gá, wọ́n máa jẹ́ owó tẹ́lẹ̀ ń bọ̀ yìí o.
Ibo ló rà? Ibo ló lọ?
Owó ní ṣiṣẹ́.
Iṣẹ́ kí ni? Èmi ṣiṣẹ́. Ah, no wonder. Abájọ tí Kúnlé fi kúrò ní ibi iṣẹ́ wa. Tí mo tẹ̀rọ bí yóò ń gangan ní òkúta wà lórí ẹ̀. Aṣọ orí ọ̀gá gangan lòkúta wà. Ẹ wá ní kí n máa ṣiṣẹ́. Ṣiṣẹ́ kọ̀, ṣiṣẹ́ ni. Ẹ máa ṣiṣẹ́ yín lọ, Ọlọ́run á bá yín yanjú ẹ o.
Ṣé omi ni àbò ń ṣeré? Kí èmi lọ máa ṣiṣẹ́, èmi wáyé wá ṣiṣẹ́ àbí? Lọ bí báàgì mi gan fẹ́ dé kiri mo ṣe wà.
Ah, Kúnlé. Mo lè bí nǹkan tí mo gbọ́ ṣá. Ní bọ̀bọ̀ Kúnlé lẹ́kejì yẹn, mọ́tò gbà.
Kúnlé o.
Kúnlé kan náà, Kúnlé léyìí.
Kúnlé bí.
Ẹ nà á. Ó ga gan-an.
Ká wí fún ni ká gbọ́, ká sọ̀rọ̀ fún ni ká gbà. Àwí ìgbọ́ àti àfọ̀gbà òun ló pa Kúnlé. Sórí ọ̀pọ̀ ìgbà ni mo máa ń bá Kúnlé sọ̀rọ̀, àfi family mi o, family mi o, family mi o, àfi gbẹ̀gbẹ́ òun nìkan lórí family.
Kí ni ìtumọ̀ àlọ́ àpamọ̀ tó ń sọ yìí? A ní pé mọ́tò gbáyàn, ó ní pé àkáwí fún ni ká gbọ́. Ṣé sì ló yẹ kó máa sọ àpamọ̀ tó ń sọ yẹn?
Sórí o ò understand nǹkan kan ni. Gbogbo ìgbà ni mo máa ń bá Kúnlé sọ̀rọ̀, kóun náà gba short cut irú ìtẹ̀mí náà ń gbà yìí. Ó ní rárá, ó lóun ò gbà. So ó wá ní mọ́tò gbà ní ìsìn àbọ̀kadà kan gbà. Tí a bá gbéra ní ìsìn ta gbọ̀nà hospital lọ, ṣé o mọ̀ pé èmi àti ẹ, especially èmi ní máa sọ hospital bill ẹ ni.
Imagine gbogbo yẹn ń sọ̀rọ̀. O ò ní tara ọmọ èèyàn lára o. A ní mọ́tò gbàyàn, oníkan wí ká gbọ́, ṣé gbàgbé kó máa pàṣàmọ̀? Mo wá ní pé ká lọ wo èèyàn hospital ń sìn, òun wá ìwọ òun àsan bílẹ̀. Ṣé kò tó ń torí? Ṣé kò ń ṣèyàn bíi tiẹ̀ náà ni?
Máa wù ẹ́, ó gbó òru ni mi fi ń sùn tí mò ń ṣaṣẹ́, ó dà kórìí yìí ti dàrú.
Pẹ̀lẹ́ lásàṣẹ́ ọ̀dẹ̀, à ń sọ̀rọ̀ èèyàn, ń wá àrí ìgbọ̀ àfàgbà. Ọ̀dẹ̀ nìyẹn o. Yáàdúró nǹkan tí mo bá lọ kò béèrè lọ́wọ́ mi gan ọ̀dẹ̀.
Agbẹ́lẹ́dẹ́fà ni mi ẹgbẹ́ ìkùnlé mọ yọdún tó wù. Ikú ni kì í sànù. Ìgbín ní mi ń wò lọ́rùn òkun. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ oyè ṣẹ́ sísì mi. Èmi agbórin ń bí ẹgogo, òjò mi pálábà ń tó tẹ́wọ́ lọ́rùn. Àròpalẹ̀ ní bíbí ẹ̀sọ́ yẹba. Èmi ọmọ oníyà mẹ́ta, méjì àtọ̀kànlélógún. Bájà mi bá ń gbó eyín ajá mi ò gbọ́dọ̀ yọ. Káì ooo àgbò mi ti ń kàrọ̀rọ̀ rẹ̀ ò gbọ́dọ̀ tú dànù. Bẹ́ẹ̀ ni mo sọ. Alára gbó! Alára gbó! Oníbàtẹ́ pẹ̀lẹ́jà tí bá níjà láì fọwọ́ kan ni. Kí ló dé? Ẹ̀yin àgbàlagbà tí ń bẹ lọ́dún ìfẹ́. Èyí ti ní tẹ̀ ń dààmú Johnson. Tẹ́ẹ̀jì ó fèdè ò lé ní òróró. Èyí ti ní. Ah! Ha! Johnson.
Bàbá, ìwọ ló ń lera rẹ o.
Ìwọ ló ń sẹ̀rù bára rẹ tẹ́nì kankan ò sẹ̀rù bọ́. Ṣé ìwọ ti gbàgbé ni? Bá a bá dógún ọdún ogún ọdún apẹ́, bá a bá dọ́gbọ̀n oṣù ọgbọ̀n oṣù àpò, ṣé ìwọ ọmọ ọdún 5 tó dá ti pé ni? Kódà ó tún ti lé ètùtù tó yẹ kó o ṣe lẹ́yìn ọdún 5 ó ti pé, ó tún ti lé ntọ́fọ̀ táwọn àgbàlagbà fi ń dà ọ́ láàmú lọ.
Bàbá ẹ bá mi sọ tẹ́lẹ̀, ẹ sọ fún mi pé ètùtù kan wà nínú nǹkan tá a jọ ṣe. Nǹkan tí mo bá wà ní pé mo fi ajé, ẹ dẹ̀ gbé ajé ẹ gbé lé mi lọ́wọ́. Ẹ sọ fún mi kó máa lẹ́yìn ọdún 5, mi ò mọ nǹkan kan.
Johnson, bàbá, ṣé nǹkan ò máa dà ọ́ láàmú? Nǹkan dà ọ́ láàmú. Bí nǹkan ò bá dà ọ́ láàmú ni ò ní máa sọ̀rọ̀ tó ń sọ jáde fún mi. Ah, owó tó ná sí o rò pé bàbá ńlá kó bàbá ló ṣiṣẹ́ rẹ̀ síbi tí wọ́n ṣiṣẹ́ rẹ̀ sí. Àwọn kan ní gbé wá fún ọ, ó sì níbi tí wọ́n ti ń gbé wá, ó sì ní nǹkan tó yẹ ká máa ṣe fún wọn lẹ́yìn ọdún márùn márùn. Wo òkú lẹ́lẹ́jà ta o, òkú lẹ́lẹ́jà ta tó o bá tètè wá nǹkan tí wọ́n ní kọ́ wá wá fún wọn o. Odidi ìdílé kan òun lọ́lọ́ rẹ̀ wá wá o, òun láti fi ṣètùtù. Bá a bá ti ṣètùtù ó ti tán.
Ìdílé kan?
Bẹ́ẹ̀ ni.
Bíi ti báwo?
Akọ méjì, ààbò kan, tí yìí túmọ̀ sí pé èèyàn abẹ̀mí ọkùnrin làǹtìlanti méjì.
Àwọn ènìyàn?
Bẹ́ẹ̀ ni. Pẹ̀lú obìnrin abẹ̀mí kan, mẹ́tẹ̀ẹ̀ta wọn sì gbọ́dọ̀ jẹ́ pé inú ìdílé kan ni wọ́n ti jáde.
Bàbá, kí ló dé tẹ́ ẹ sí báyìí fún mi? Ìkàlẹ̀ ṣe fún mi. Ìgbà tí mo wá bá yín pé mo fi ajé, kí ló dé tẹ́ ẹ sọ ilé fún mi tẹ́lẹ̀? Bóyá màá lè ṣe àbí mi lè ṣe. Ẹ wá ṣe fún mi tán, ẹ wá ní màmá wó èèyàn kiri. Bàbá, níbo ni mo fẹ́ rí èèyàn mẹ́ta? Níbo ni mo ti fẹ́ rí èèyàn mẹ́ta? Bàbá!
Bàbá, ibo ni mo ti fẹ́ rí èèyàn mẹ́ta? Ẹ̀rẹ́nu rẹ̀ bí ìgbẹ́ ewúrẹ́ gbé mọ́ngòrò, sẹ́mi ló ń pariwo mọ́? Ṣé nǹkan ọ̀wọ́n dọ̀ ọ́ láàmú? Wò ó sọ́ra rẹ o, ikú ni kì í sàrùn. Bọ́ ọ bá kọ̀, bọ́ ọ bá ilé kó àwọn nǹkan wọ̀nyí wá, má jẹ́ n parọ́ fún ọ, kúlẹ̀ yàtà bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Èèyàn mẹ́ta.
Bẹ́ẹ̀ afọwọ́fọ náà ìdúró rojọ́ o. Lẹ́yìn ijọ́ mẹ́ta, bọ́ ọ bá ilé kó wọn dé yà yín káì, bọ́ ọ bá jáde láyé sọ pé bàbá mi kọ́ ló bí mi. Ẹ̀rẹ́nu rẹ̀ sọ̀rọ̀ ní bá mi sọ àbí sọkúsọ, orí rẹ̀ ò dá láyé.
Àwọn Yorùbá bọ̀ wọ́n ní ikú tó bá ń pa ojúbà ẹni, wọ́n ní òwe ló ń pa fún mi. Wọ́n dẹ̀ ní a kì í lẹ́ni ní mòsàn kámú kíkan. Ajá tó bá dẹ̀ lẹ́ni lẹ́yìn, dandan ni kó pọ̀ bọ̀. Ṣé mo lè ní problem kọ́kàn yín balẹ̀?
Ayé ikọ̀.
Láyé nǹkan tó bá ṣe yóò ti ṣe wá.
Tẹ bá ní problem.
Àwa la ní problem.
Àwa la ní, kì í ṣe problem.
Ọlọ́run
Kò possible. Kò possible. O ti ní problem báyìí. Yes.
Àlàyé, tẹ bá ní problem, àwa la ní problem.
Ìdí nìyẹn tí mo ṣe pè yín, torí mo mọ̀ pé ẹ̀yin gangan náà lè lè gbà mí. Now, mo ní ìdílé kan.
Bàmí senior man, ìgbà tẹ́lẹ̀ sọ pé ẹ ní problem, ẹ̀rí kọ́kọ́ ti bà mí. Mo ṣáà sọ pé kì í ṣe ẹ̀yin kọ́ lẹ ní problem, pé àlá ní problem.
So na Light one na.
Ìdílé kan.
Na light one.
Senior man, ẹ bá fẹ́ ìdílé 29.
Ọlọ́run.
Kí láyà?
Ìgáradì.
Bá dákẹ́ farabalẹ̀ kí gbọ́ mi. Not ordinary ìdílé kan. Ìdílé tí mò ń sọ yìí, mo máa nídìí ọkùnrin méjì, obìnrin kan, tí wọ́n dẹ̀ jọ máa jẹ́ ọmọ bàbá àti ìyá kan náà.
Ẹ àlàyé number one, mi ò kóyan yín kéré o, but àlàyé tí bá gbọ́ yín dáadáa, ẹ sọ yín pé ẹ nídìí ọkùnrin méjì, obìnrin kan, nídìílé kan, wọ́n tún wá jẹ́ ọmọ ìyá kọ́ jẹ́jẹ́ kan náà. Ah, àlàyé máa lọ fáwọn Usain Bolt ni o, temple run ni a máa sáré wa lè rí o, kò possible o.
Dá padà, má sọ bẹ́ẹ̀ mọ́, kí ló ṣí ẹ̀? Wáyé tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé nǹkan kan wà ní ayé táwọn ò lè rí ni? Ó sì nǹkan kan tá a lè rí. Aláyẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ṣe lórí tàbí tẹ dín yẹn. Tá a bá rí ilẹ̀ Yorùbá tá a wà yìí, a máa wà lọ sílẹ̀ Haúsá. Tá a bá rí bẹ́ẹ̀, a máa délẹ̀ Ìgbò. Kò sí nǹkan tẹ́ fẹ́ tá a lè rí. Ṣe rí pé ọ̀kan ọkùnrin méjì, obìnrin kan, family kan, ẹ̀jẹ̀ kan, ìdílé kan, bàbá wa máa wá jáde fún un. Bọ̀ǹkan tó kọ̀ wá important ni pé aláyẹ sáàmì mi ètò ego ni owó yẹn wá important.
Last born, last born, last born, why you dey talk like this? Everything no be by money. No be when even chairman dey here you suppose dey talk like this. Shey Baba don hold us before? He don hold us before?
Kí ló dé tó ń padà sẹ́yìn? Àwọn Yorùbá ló sọ ní wípé àwárí lọmọbìnrin wá nǹkan oṣù ẹ̀. Ó dẹ̀ ṣe kí ni? Ó di dandan kárí.
Ó máa dákẹ́ rí. Ó máa dákẹ́ wárí fún mi. Tẹ́.
Ẹ bá lè wá fún mi ní àárín ọjọ́ 3, mo promise pé màá jọ yín lójú. Màá jọ yín lójú to the extent débi wípé ẹ rò wípé ṣé mi kọ́ lẹ ti mọ̀ tẹ́lẹ̀, màá fowó bá ń jẹ. 3 good days mo fún yín.
Aláyẹ tí ẹ má fọ̀. Bàbá kò séwu.
Hello. Senior man. Baba, rain don fall o, òjò ti rọ̀ bá mi. Bá mi, àti ń lọ́jọ́ 2 lọ bá mi bá mi. Àdẹ̀ tí rí ẹ̀dẹ̀ tí yọjú sí wa. Ẹ dẹ̀ mọ̀ pé anything lè ṣẹlẹ̀ sí wa bá mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ sáré wá kó àwọn nǹkan tó wà nílẹ̀ bá mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run kó wọn lọ. Ẹ ṣeun bàbá. Wọ́n á pò kí ní nà á. Wọ́n dẹ̀ ń sọ lọ́jọ́ yẹn bàbá ẹni pé táwọn ọ̀bàrà àwọn máa kú. Àdẹ̀ tí kúnlẹ̀ ń sìn, àbá wa gan ti ṣojú méjì.
Yèyé yewin, yèyé yewin, yèyé yewin ní ṣe bàbá pèfà pewélé pewélé o, ìsìnkú ọ̀run o, orí gbígbẹ o, orí tútù o, orí burúkú o, ẹ wá sáré te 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 kẹ́ ẹ lọ rè gbówó gbóná wá, gbígbóná la di ẹ̀ lẹ́yìn, bọ́ bá délé tán á wá di tútù, ọyẹ wa lọ rè kówó gbóná wá, ẹ wá kó fún Johnson, bí bá ti dọwọ́ Johnson kọ́ máa tutù. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní dákẹ́ ntọ́kọ̀ ẹ̀dà gírígírí nítọ́wọ̀ ẹ̀tàdí ẹsẹ̀kẹrẹ mẹ́ta ń tọ̀pẹ́ ọ̀pọ̀ agbó agbó jẹ́jẹ́ àdá agbó agbó jẹ̀jẹ́ inú gbogbo igi tí ń bẹ lóko ọ̀pẹ̀ nìkan ní pẹ́jù láyé o, àgbó ewu tọ́ná àgbó lákòrò sì gbìn ogbó atọ́ ogbó ẹ̀dán ogbó àlàwòrì ogbó àkókò nìgbó ó ti mẹ́wé àpẹ́sàwò àkàsà ìpẹ́láyé bẹ́ẹ̀rẹ́bẹ́ ó ti mẹ́wé àpẹ́sàwò àkàsà ìpẹ́láyé o. Johnson.
Bàbá.
Mo kí ọ kú oríire.
Ah, mo dúpẹ́ fọ́lọ́run.
Kí wọn náà kíra rẹ kú oríire.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi.
Wọ́n mi má jẹ́ kí n parọ́ fún ọ látijọ́ tá a ti ń ṣe tutù eléyìí tó kó wáyé ajé ń bẹ lára wọn pọ̀ káì ọmọ pé mo lè parọ́ fún ọ, ajé ti ń bẹ lára wọn ó ju tàwọn ètò tí ń kó wá tẹ́lẹ̀ lọ.
Ah, Mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi, mo dúpẹ́ sí bàbá èmi náà tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà, mo dúpẹ́ kú àtìlẹ́yìn mi ní gbogbo ìgbà.
bẹ́ẹ̀. Wọ́n mi.
Ẹ ṣé, mo dúpẹ́.
Elédùmarè ní kákó fẹ́ kùn òun ló lọ pé sórí tí wọ́n gba àgbà tó ti kó wọn déwò ìwọ fi yòókù dá mi wà mọ́ lélẹ́ báyìí.
Ẹ kí n máa lọ sílé.
Bẹ́ẹ̀ni.
Ah, bàbá, ẹ má jẹ́ kí n lọ. Ẹ má jẹ́ kí n lọ. Ṣé bí mo sọ fún yín pé mi ò kí ń rọrùn sùn? Àwọn àgbàlagbà máa ń lé mi kiri lójú oorun ni. Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe ẹ ṣẹ́ lójú mi báyìí, ẹ jẹ́ n dúró tì yín. Ẹ bá mi ò kánjú, mi ò kánjú. Ẹ jọ̀ọ́.
Káì! Ó tó kẹ́rù ọ̀sà. Ó sì tó kólówó rẹ̀ wà. Báwọn àgbàlagbà bá ń lé ọ, wọ́n mọ̀ mọ́ ni. Wọ́n mọ̀ mọ́ wọn dọ̀ ọ́ láàmú torí tí wọ́n fẹ́ wò tí fún wọn. Ṣùgbọ́n níwọ̀n bàbà tó ti gbé dé àyín. Àwọn tó ń pè é tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ náà nù. Tó o ti fà wọ́n kalẹ̀, tó o ti fà wọ́n dọ́dọ̀ èmi agbẹ́dàfà gbé ìkùlé mọ́ yìí tó wù. Wọn ò ní dẹ̀ ọ́ láàmú mọ́, èmi mọ́ sọ bẹ́ẹ̀.
Pé bí mo ṣe ń lọ báyìí sí, wọn à ní yọjú sí mi wọn.
Ní tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ náà ló ti kó wáyé. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Lọ́sùn kó o fẹ̀dọ̀ lérí òróǹro, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ níjọ́ òun wá ní kẹ́ padà wá.
Má tún káwọ́ àkàsẹ́yìn mọ́. Ìwọ máa lọ, gbogbo iṣẹ́ tó bá kù jáde gbà. Máa lọ, máa lọ, má yàgbé kankan o.
Ẹ sì gan sa.
Ilé tààràràrà.
Tààràràrà ní kó máa lọ ọ̀kàrẹ̀.
Bísí, sọ pé ẹlẹ́kẹta ni tí máa sọ fún ẹ pé mo fẹ́ kó jẹ́ kí n tẹ̀lé ẹ dílé yín. Pé mo fẹ́ mọ mọ́mì, mo dẹ̀ fẹ́ mọ daddy ẹ̀. Wàá kàn yí mi síbí, wàá yí mi sọ́hùn, wàá máa post mi. So yẹ kó jẹ́ pé mi ni màá ṣẹ̀ṣẹ̀ máa bẹ́ẹ̀ fà lágídí pé mo fẹ́ mọ mọ́mì àti daddy ẹ̀. Ṣé bí wọ́n ló yẹ kó máa bá mi fà pé tó bá jẹ́ pé tòótọ́ ni mo nífẹ̀ẹ́, ó yẹ kí n ti tẹ̀lé ẹ lọ sílé. Ó sọ bẹ́ẹ̀ náà, èmi mo tún bá ẹ fà lágídí pé mo fẹ́ mọ mọ́mì àti daddy. Ó dẹ̀ ń parọ́ fún mi, ò fẹ́ mú mi lọ. Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ṣeré mi ní kó má mọ mummy àti daddy. But mo ti ń béèrè owó lọ́wọ́ ẹ látijọ́ yìí, ó fún mi now. Ah, at least kó tó mọ mummy àti daddy, owó ni màmá lọ mú fún wọn lé pé, "Mummy o, ọkọ mi ní kí n fún yín. Daddy o, ọkọ mi ní kí n fún yín." Ah, ṣé o kàn fẹ́ dídé lọ rí wọn bẹ́ẹ̀ náà ni?
Oh, ò ń jẹ́ kí n mọ̀ ń sìn pé títorí owó tí mi ò fún ẹ ló ṣe fẹ́ fún mi lọ sílé yín àbí?
Kò ń ṣe because of money. Ìwọ náà mọ̀ pé mi kì í dá ẹ láàmú fowó, but mo need owó. Èmi náà ní láti ṣe one or two things now.
Ẹ ṣó ṣe ń bá mi sọ̀rọ̀ owó kí n tó fún ẹ tẹ́lẹ̀ ni? Ó dìgbà wo ló bí mí léèrè owó tí mi ò fún ẹ? Now tí mi ò bá béèrè owó lọ́wọ́ mi tí mi ò bá fún ẹ lásìkò tí mo wà ẹ́, ṣé kò yẹ kó mọ̀ pé kò sówó lọ́wọ́ mi nísìnyí?
Ó ti pẹ́ tí mo ti béèrè owó lọ́wọ́ ẹ̀ náà tó dé fún mi.
Sorry. Hello sir. Ó ti ready? Okay. Okay. Màá gbéra kúrò níbi tí mo wà ń sìn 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 sìn. Mo ti ń bọ̀ báyìí, mo ti ń bọ̀ báyìí, mo ti ń bọ̀ báyìí. Okay sir. Alright sir, alright sir, mo ti ń bọ̀ báyìí báyìí. Mo ti ń bọ̀. Ẹ ṣé gan sir. Ah, baby, ó mọ̀ kan. Mo gba àkọ́kọ́ àsódé wa very important. Jọ tó lọ náà, mi ní fẹ́ kúkúrò níbí o. Màá kàn débẹ̀, máa gba nǹkan tí máa gbà ní màá dé máa bọ̀. Kàn fún mi ní bóyá bíi 30 minutes máa bẹ́ẹ̀ bí. Jọ tí má dé àwọn àyànjú ọ̀rọ̀ wa. Sọgbọ́n jọ mú bọ̀.
Má pẹ́ o.
Alright, mo ti gbọ́.
Ah, ó súnyàn. Ẹ wò, ẹ̀yin babes, èmi ń wo time báyìí and this is after 1. Mo rò pé ká máa lọ lé, bóyá lè ní iyì kò kàn ní sí customer fún wa ni. Time ti lọ, ilé ti ṣú.
Ẹ dúró náà, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Kí ló dé tó ń ṣe báyìí náà? Jọ má bínú, ṣe bí wọ́n ló lọ.
Yes, past 1.
Ṣé àwọn tí wọ́n fẹ́ wá gbé mi, ó di 3 o'clock tó dé. So tí wọ́n bá ti dé, wọ́n máa gbé mi lọ, wọ́n máa lọ jẹ gbogbo ayé yẹn, kò yé ẹ.
3 o'clock òru? Ah ah, jọ má bínú o, àwọn tó fẹ́ wá gbé ẹ by 3 yẹn, ṣáwọn tó normal ní ṣá? Ara òde fún ẹ, ẹrù òde bá ẹ.
Ìtì báwo?
Péyàn bọ̀ wá gbé ẹ ní òru ní 3 o'clock.
Ẹ ṣé ó ṣẹ̀jẹ̀, ó jẹ́ ohun tó jó ìyá àbíkí.
Àánú ẹ ṣe mí, àánú ẹ ṣe mí tèmi ṣọlọ. 3 o'clock, aláyé ṣe máa tẹ̀lé mi àbí wọn náà fẹ́ dúró? Ṣeré mi ní tèmi, èmi fẹ́ máa lọ lé.
Ìwọ ló mọ̀ jàre.
Èmi lọ dé, tẹ bá ti wá ṣe tí ní 3 o'clock tó bá yọ ẹ fún mi tẹ bá dé láàárọ̀. Ó dàbọ̀.
Jẹ́ ká mọ̀ àwọn
Ire o.
Ẹ pẹ̀lẹ́. Ẹ kò mọ̀ nǹkan lẹ́yìn. Mo wò pé láìpẹ́ ọjọ́ tí wọ́n lọ́kọ̀ bóyá káwa náà máa lọ. Mo ti mọ̀ pé bó ṣe ń gbẹ̀nu bọ̀ yẹn, nǹkan tó wá sọ nìyẹn. Mo fẹ́ máa lọ. Máa lọ. Tó bá wọn kó máa lọ. Ṣé o jẹ́ kí mi sọ ọkọ̀ fún mi? Tí mo wà yìí, mo ní ìdòwò. Ṣé o ráyè kan tí mo kọ́kọ́ wá, owó ló kó bá mi. Ṣé o ráyè tí mo dẹ̀ wá yìí, èmi ni mo kó bá owó. Kò yí ẹ, tó bá fẹ́ máa lọ, máa lọ tì ẹ́.
Ó jẹ́ pé èmi náà ní ìdánwò bọ̀, mo kàn wò pé time ti lọ.
Tẹ́lẹ̀ ọ̀dẹ̀.
Máa dúró.
Dúró ná, irú ọṣẹ wo la pè ní? As in, ó dẹ̀ tún béèrè láti alẹ́ àná ká má rí èèyàn kan báyìí kó tẹ̀ gbé wa.
Ìwọ ló mọ̀, tí wọ́n bá gbé wa lónìí, wọ́n máa gbé wa ń jọ mi yàn mí pé àṣemí rí.
As in, mo ní ìdòwò badly.
O lè ní ìdòwò tó mi.
Mi ò ní ìdòwò tó ẹ̀.
Ṣé ká máa lọ ẹni tó ń sùn?
Wá ń bí lọ síbo. O lè bí nǹkan tí mo ní ṣe. Owó ló wà ní o.
Owó kẹ̀, owó ló máa fà.
Owó jàre. Owó sì lọ. Owó tó máa lọ síbo.
Lóòótọ́ ìgbà ìmọ̀ ni, ṣùgbọ́n ohun tí èṣù tí ó bá fi fún ni, èṣù máa gbà padà lọ́wọ́ ẹni ní ìlọ́po ní ìlọ́po ni. Ìyẹn ni mo fẹ́ kó yé yín. Àti pàápàá owó ọjọ́ kìíní àná tí ẹ gbé yìí, kí ni nǹkan pàtó tí ẹ fi ṣe?
Ẹ wo alàgbà, mi ò lè tọ́ka sí nǹkan kan pàtó báyìí tí mo fowó ọ̀hún ṣe, bówó náà ṣe pọ̀ tó.
Ẹ mọ̀ pé ohun tí èṣù bá fún ni, èèyàn kì í ní àǹfààní àti lò pẹ́. Èṣù máa gbà ní ìlọ́po ní ìlọ́po lọ́wọ́ ẹni ni. Ó dáa, màmá wa, ohun tí a ní kí ẹ ṣe lọ́jọ́ kìíní àná tí a ò tí ì ṣe, òun náà ní ẹ máa padà ṣe báyìí.
Alàgbà, ẹ gbà mí. Ẹ wo, n tẹ́ ẹ kà sílẹ̀ fún mi láti ṣe ńgbà náà, ó ju agbára mi lọ ni. Kì í ṣe pé kò wù mí ṣe. Mi láǹfààní àti rówó yẹn débi tí màá rí ṣe ni. Ó ní mo ṣe gbà yọjú àti bọ́lọ́run sọ̀rọ̀ fúnra mi.
Wo Àníkẹ́, ó dà ń pé a máa ní láti ràn Fúnkẹ́ lọ́wọ́. Pẹ̀lú bọ́rọ̀ ṣe ń lọ, èmi náwó díẹ̀ lọ́wọ́. So kò jẹ́ ká mọ bá ṣe máa ṣe ká lè ràn lọ́wọ́ ká yọ kúrò ní ìṣòro tó wà yìí.
Èmi náà dẹ̀ ní lọ́wọ́, máa fi kún. Ẹ alàgbà, lóòótọ́ àmọ́ nǹkan tẹ ní kí mọ́mì ṣe nígbà yẹn. Àmọ́ iyekíye tí ò bá wò kó jẹ́, èmi àti ọ̀rẹ́ mi a ti ṣetán láti ràn lọ́wọ́ níwọ̀n ìgbà tó jẹ́ pé fún àlàáfíà tiẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni. Àníkẹ́, kì í ṣowó kékeré.
Mọ́mì, ẹ má wọrí.
Màmá wa, ẹ jẹ́ ká máa yin Ọlọ́run nítorí pé àánú lẹ rí gbà. Àkókò tó wà ń bí òun làkókò tá à ń bá yín sọ, àkókò náà lọ́dẹ̀ foríkorí lọ́ ní nǹkan yìí àwọn á ṣe. Àánú lẹ rí gbà nítorí pé Ọlọ́run fẹ́ ọmọ yín láyọ̀ àti àlàáfíà ni. Nígbà tí àwọn ọ̀rẹ́ ẹ̀ sì tán láti kó owó sílẹ̀, ẹ jẹ́ ká fi ìfọlọ́run ká sì máa retí yín, kẹ́ jẹ́ ká ṣe ní kíákíá. Ẹ jẹ́ kí á gbàdúrà. Ní orúkọ Jésù Ọlọ́run ayé.
Ọlọ́run ẹni. Ọlọ́kà tó tukọ̀ mi wá sáyé. Mi ò jẹ́ tójú yìí mọ́lẹ̀.
Màmá wa, ṣé ò sí?
Ẹ wò ó sà, kì í ṣe kò sí náà, ó kàn jẹ́ pé ọkàn mi ò balẹ̀ lórí
Ogun tí Olúwa ti ṣẹ́, ogun náà ò tún gbérí mọ́. Ẹ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run pé ogun tó ti ṣẹ́ ni. Tọ́lọ́run bá ti ṣẹ́ ogun, ogun náà ò tún padà kó tún gbérí mọ́, ogun ò ní já ìmọ́. Ẹ fi ọkàn yín balẹ̀, ẹ má jáyà, ẹ má fòyà. Ṣé rí ní ti oyún ìyá yìí, ayọ̀ àti àlàáfíà ló máa bí ọmọ náà. A máa gbóhùn ìyá, a máa gbóhùn ọmọ. Ẹ fi ọkàn yín balẹ̀. Ọ̀nà tí oyún náà bá wá, ẹ fi ọkàn yín balẹ̀ lórí rẹ̀, ẹ má ṣe bà inú yín jẹ́. Torí pé oyún tó wà nínú arábìnrin yìí tó bá bímọ náà tán, ọmọ ológo ni. Ọkọ ẹ̀ á sì padà wá láti wá bẹ̀bẹ̀ láti gba ọmọ náà. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ dúpẹ́ kalẹ̀, ẹ jẹ́ a máa lọ.
Bàbá mi bọ̀